Yọ kúrò nílùú ẹ̀.
Nàìjíríà, ẹ jẹ́ kán kọ́lẹ̀. Tinubu ló pin Nàìjíríà, ẹ lọ kọ́lẹ̀. Tinubu gbọ́dọ̀ ló pin Nàìjíríà, kọ́lẹ̀.
Ọba tí ò bá ti gbà pé a fẹ́ ṣe Yorùbá nation, ẹ kàn yọ kúrò. Kì í sọmọ Yorùbá nìyẹn.
Nàìjíríà, à ń ṣọmọ Nàìjíríà.
Kì í sọmọ Yorùbá nìyẹn. Ọba tí ò bá ti fọwọ́ sí ipò fẹ́ ṣe Yorùbá nation, á dẹ̀ yọ kúrò. Ṣe bí fáwọn alábìyẹn sí Ọlọ́run kò jù fún wa, ẹ kàn yọ kúrò.
Yorùbá nìkan ló fìyà jẹ. Ṣé gbọ́ mi?
Akẹ́kọ̀ọ́ wa láàmú, wọ́n ń pa wá lójú wọn lójoojúmọ́, ojoojúmọ́ náà ń pa ọmọ Yorùbá lójú àwọn ọba, wọn ò dẹ̀ sọ nǹkan kan.
Bàbá kan sọ̀rọ̀ kan lé Níbo la já sí? Níbo la já sí? Ẹ máa gbọ́. Níbo la já sí? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi sà, ẹ máa gbọ́ mi sà. Bàbá kan sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó ní òun dé Amẹ́ríkà, òun dé London, òun dé Canada, òun rí ọmọ Fúlàní kan kan ní dókítà ni, kan ní ẹnjìníà ni, kan ní chartered accountant ni. Ó ní Yorùbá ló pọ̀ ńbẹ̀. Ó ní so gbogbo Yorùbá, ọmọ Yorùbá tó yẹ kó ṣe ilẹ̀ Yorùbá láǹfààní, wọ́n ti ń jápa. Ó ní bí ìran Yorùbá dẹ̀ ṣe ń jápa yẹ nínú àwọn Fúlàní ń dùn náà ń jápa sí orí ilẹ̀ wa láti lè ṣe Yorùbá ní ṣùtá. Èèyàn kan dẹ̀ wá dé níbi wá pé máa tẹ gbé jáde yẹn sọ̀rọ̀ pé ẹ religion ni. Nobody talk about religion here. Tí àwọn religion leader gan fi ìyà jẹ wá ní. The Yorùbá did not need religion now. We need to fight for our freedom.
Ẹrú ẹ̀sìn
We need to fight for our freedom.
Bàbá Èkìtì, Bàbá Èkìtì,
Èyí tí Yorùbá jẹ́ ìyà yóò tó gẹ́.
Ó wà Nàìjíríà, ó wà ilẹ̀ Yorùbá.
Lórí ilẹ̀ wa sà, lórí ilẹ̀ wa, lórí ilẹ̀ wa sà, tẹ́ ẹ bá lọ sóko, ẹ máa gbọ́ mi sà, ẹ máa gbọ́ mi sà.
Kò sí largest auditorium, kò sí largest factory tá a ti lè ṣiṣẹ́.
Ẹ máa gbọ́ mi sà.
Ó dẹ̀ wà nílẹ̀ wa lókùn
Gbọ́ mi sà. Ní ayé àtijọ́, ní ayé àtijọ́, ní 80, Tẹ́ gbọ́ mi sà, ní 80 ní Èkìtì nígbà yìí, àwọn bàbá wa máa gbéra, àwọn bọ́dà máa gbé wa.
Ọmọ wa ń kàwé ní kò ríṣẹ́.
Ẹ máa gbọ́ mi, àwọn bọ́dà wa máa gbéra láti aago 1 òru, aago 2, wọ́n gbé mọ́tò sọnù, wọn náà wọ́n lọ sẹ́kọ̀ọ́, àwọn lọ sí Ìbàdàn, tí ò dẹ̀ sí kankan tó máa ṣẹlẹ̀. Àárín lọ́sàn-án sì, tẹ́ bá ti lè kúdẹ̀kẹ́ dé Ilé Ifẹ̀, both left and right lẹ́ẹ̀ máa wo Fúlàní bó ṣe ń wa gold wa ń bẹ̀ with AK-47 lọ́sàn gangan. Ẹ lọ bẹ̀, kẹ́ lọ kẹ́ ní mo parọ́ yẹ. Tẹ́ bá ti lè bọ́ sí express tó lọ sọ́nà Àkúrẹ́ yẹ, ní ilé ní from Ilé Ìṣà to Ilé Ifẹ̀, both left and right lẹ̀ ń wo àwọn Fúlàní yẹn, àtọ́mú kékeré wọn àtàgbà wọn. Mọ́tò tó bá ń bọ̀ láti Èkó, láti Ìbàdàn, tí 6:30, 7 o'clock bá ti lè lù bá wọn lálẹ́, ibi Odùduwà University yẹn náà máa sùn mọ́jú, torí àwọn Fúlàní yà ti wà lójú títì láwọn tó wọ gold lọ́sàn-án ní ilẹ̀ Yorùbá ní o. Àrà táwa ò lè dá lórí ilẹ̀ wọn, wọ́n ń dá lórí ilẹ̀ wa. This is not a matter of a religion. Àwọn tó ń pa wá yìí, wọ́n ń pa mùsùlùmí, wọ́n ń pa kìrìsìtẹ́nì, wọ́n ń pa oníṣẹ̀ṣe. So nobody fight for the religion here. We are fighting for our freedom. Màmá Èkìtì, mi ò bẹ̀rù anybody. Ṣé gbọ́ mi? Ní ìlú mi, àwọn Fúlàní wa kùsà ń bẹ̀, Ìjẹ̀rò wọ́n wa kùsà, Ìkòrò wọ́n wa kùsà ń bẹ̀, Ayétòrò wọ́n wa kùsà ń bẹ̀, tó fi dé Ẹ̀fọ̀n Àlàyé wọ́n wa kùsà ń bẹ̀, everywhere in Yorùbá land. Tó a dẹ̀ ń sọ̀rọ̀, èèyàn kan bá sọ pé no, it's not like that. Tẹ́rí níbi tí àṣírí Yorùbá ti tú, nígbà tí Fáyẹmí jẹ́ mínísítà ní under Buhari, ló ti ya map gbogbo ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá, gbogbo ibi tí ọrọ̀ ajé wà pátápátá ló ti lọ kó lé wọn lọ́wọ́. Òun fúnra ẹ̀ dẹ́ sọ nígbà tó ṣe interview lẹ́kìtì níbà yìí, àwọn ibi tí gold wà lẹ́kìtì ń sọ, àwọn ibi tí gold wà lákùrẹ́ ní Ondo State, àwọn ibi tí black, wọ́n pe kékeré kan ní black diamond, pé ilẹ̀ Yorùbá nìkan náà ti rí all over the world. Diamond, black diamond, òkúta marble tó wà lẹ́kìtì àtọ̀ǹdó àtọ̀ṣun, ó ní 2,000 years wọn àti lè fọ́ tán. Gbogbo yẹn ló ti lọ kọ́lé àwọn Fúlàní yẹn.
Bàbá Èkìtì, ẹ mo yọ
Pé ló tọ̀sán tòru náà yàgò ilẹ̀ Yorùbá.
Stone illegal, Julius Berger, láyé ìgbà Julius Berger.
Wọ́n dẹ̀ ti wà.
Wọ́n fi máa ń gbé tírélà gba ọ̀kà.
Bẹ́ẹ̀ni, ṣẹ́rí sà, ṣẹ́rí sà, I want everybody, I want everybody, I want every. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ máa sọ̀rọ̀ sí i. Bàbá kan wà, bàbá yẹn ti dàgbà ju àwa lọ. Tí bàbá yẹn bá ti ní pé 80 years, èmi ò rò pé bàbá yẹn tún lè máa parọ́. Brigadier General Kúnlé Tógun was director of SS nígbà Babangida. Ó ní gbogbo ilẹ̀ Yorùbá làwọn Fúlàní ti invade with arm. Bàbá yẹn sọ̀tọ̀ tẹ̀ sẹ́ni ní wọ́n ti ní underground. Ó lè máa fi rí wọn tá bá wọlé lọ́sàn, tá bá ní "Ah, wọ́n ti wọlé," tó bá máa dọ́wọ́ alẹ́, àní rí wọn mọ́, wọ́n ti kóra wọn sínú ilẹ̀ yìí o.
Ẹ̀ní rí wọn mọ́.
À ń sọ̀rọ̀ bí Yorùbá ṣe máa survive tí a ní ìjẹ́ fún àwọn Fúlàní. Mo gbọ́, mo ka ìtàn kan, Amẹ́ríkà àti Canada, àwọn tó ń sọ pé they are Canada, America citizens today, àwọn gan kọ́ ló ní ilẹ̀. Wọ́n gbalẹ̀ yẹn lọ́wọ́ àwọn tó ní ni wọ́n pa nínú wọn, èlé àwọn tó kù wọ́n sọ wọ́n di àrèdè. Kí irú ẹ̀ má bàa ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Saheed Òṣùpá kọ orin kan, ó ní ikú tó pa ẹlẹ́dìyẹ kò gbẹ́dọ̀ pa eléwúrẹ́. Ikú tó pa àwọn Haúsá tí Fúlàní fi gba ilẹ̀ wọn, ṣé ó yẹ kó tún ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá ni? Yorùbá ní àgbà wájú tó jì sí kòtò, ó kó àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni. The Yorùbá, we must learn.
Bẹ́ẹ̀ ni o.
These people, wọ́n ní bàbá wọn Danfodio ti sọ wípé the land belong to them, pé ta kátìkà ní àwa. Àwọn ọba wa dẹ̀ surrender fún wọn. Ọ̀dà wọn làwọn ọba wa ti ń gba àṣẹ. Àwọn ọba wa dẹ̀ ń wò wọ́n. Not all of them o, not all of them o, not all of kábíyèsí o. Èmi yóò sì mọ àwọn ọba o, not all of them, but nínú àwọn ọba ilẹ̀ Yorùbá sà, nínú àwọn ọba ilẹ̀ Yorùbá, agbára la fi máa rí 5% tí jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ nínú ilẹ̀ Yorùbá lónìí kò dùn mọ́ wọn nínú. Máa dìdí dọ́dọ̀ ọba kan, orí tó máa ń bá ṣe ìyàwó tó máa ti súre fún ní palace, ipa tí tó máa pè òun ò ní lọ́bẹ̀. Ó nítorí pé ohun tó ṣẹlẹ̀ nínú ilẹ̀ Yorùbá kò múnú òun dùn. Ó ní orí adé, àwọn kọ̀ọ̀kan tó jẹ́ orí adé ní ilẹ̀ Yorùbá, wọ́n ti the role of kábíyèsí, torí owó, wọ́n ti sọ́ dànù. Ṣé tí wọ́n bá gba salary, ṣé wọ́n níṣẹ́ tẹ́lẹ̀ kan tó máa kan tó wá lọ́jọba ni? Olóṣèlú ló ń fún wọn ní salary, olóṣèlú ló ń fún wọn ní salary. Ta ló ń fún Sultan of Sokoto ní salary? Tí bàbá yẹn ń sọ̀rọ̀, tó ń defend àwọn Boko Haram, tó ń defend àwọn herdsmen, tó ń defend àwọn Fúlàní bandit, but àwọn títí wá, wọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀tá. Ó dẹ̀ ní ẹ̀yin ọba yìí, we need your support, ká wọnú igbó, ká flush àwọn ará bíbẹ̀ yà out, kí àwọn àgbẹ̀ wa lè dáko, kó everybody lè wà bí happy, kó jẹ́ lè pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹni ọmọ àlè ní ọba Adésọjí Adérẹ̀mí Sọ́kótó kú.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Bàbá Èkìtì. Bàbá Èkìtì.
Ó Sọ́kótó kú.
Bàbá Èkìtì, hello sir, Bàbá Èkìtì. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún wa lónìí.
Bàbá mi.
Wọn ò lè support
Mo dá yín
Ẹ má bínú, ẹ sáré fún mi ní 2 minutes kí n sáré dá sọ̀rọ̀ tẹ sọ ibi tẹ sọ̀rọ̀ dé yẹn.
láyé.
Now, Sunday, mute, mute, mute ọ̀dọ̀ ẹ, inú mọ́tò ló wà náà. Ẹ̀yẹ́ máa wo ó, níbi tí àwọn ọba wa tí gbogbo wọn jókòó nígbà tí pówó tí wọ́n ná wọn àti iṣẹ́ rẹ̀ mọ́, ọrọ̀ ajé táwọn èèyàn ń jẹ́ ń gbòòrò òní wọ́n ná. Tí wọ́n bá ti fún wọn lówó láti fẹ́ dà kan lọ iṣẹ́ wọn ò ní ṣe. Now, àwọn ọmọ Fúlàní fi ìbọn lé gbogbo ọmọ Yorùbá kò nú lórí ilẹ̀ wa tìbọntìbọn, wọ́n lé wọn kúrò lórí ilẹ̀ wa. Kò wá sí Yorùbá tó lè dáko mọ́. Tẹ́ bá wo àwọn ìlú ńláńlá kéékèèké ń sìn, àwọn tó wà nú àbà, wọ́n wà gbé mọ́tò láti nú àbà, wọ́n wà ra ẹ̀fọ́, wọ́n wà ra ata, wọ́n wà ra ilá, wọ́n wà ra iṣu, wọ́n wà gbé láti ìgboro, wọ́n dá padà sí oko. Àwọn oúnjẹ tí wọ́n kó láti North, gbogbo àwọn ọba wa dẹ̀ ń wòran. Wọ́n fi ìbọn lé àwa kúrò lórí ilẹ̀ wa. Àwọn ọba wa kò dẹ̀ sọ nǹkan kan. Àwa ń jà fẹ́sìn ẹ̀sìn mẹ́ta. Ṣáà pé ẹ wo, mo ti sọ, mo tó ń tó sọ o, àìfẹ́ kú wa ló ń fìyà jẹ wá. Àìfẹ́ kú wa ló ń fìyà jẹ wá. Sẹ́ẹ̀rí ń tí a bá ti ṣetán pé Yorùbá Nation ipò ti yá, àtòrí àwọn ọba wa láti bẹ̀rẹ̀.
Adẹ̀ ń kú lọ́wọ́ Fúlàní.
Ká lọ dí Àfẹ́kú lọ́wọ́ Fúlàní, ìyà dẹ̀ ń jẹ wá.
Adẹ̀ ń kú lọ́wọ́ Fúlàní.
Now, tẹ́ bá fẹ́ kí Yorùbá Nation, torí ní ọjọ́ kan mo wọlé sínú díẹ̀, mo wọlé sínú àwọn program kan, mo sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Ǹjẹ́ bí pé lọ́rọ̀ tí mo tó sọ yìí, mo tán àwọn tó ń bínú. Kí ni mo dẹ̀ sọ? Kí ni mo sọ ń jọ yẹn? Mo ní ẹ kàn ń sọ̀rọ̀ lórí platform ni, kò sí ìgbésẹ̀ kankan rí. Ó dáa, ẹ jẹ́ àṣẹ báyìí. Kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ anything, ẹ tẹ̀ kọ́ lọ bọ́ àwọn bàbá wa ná, tẹ́ ẹ mọ̀ páwọn gidi inú wọn, ẹ bọ́ wọn, ká wá bẹ̀rẹ̀ ní tá a fẹ́ fà. Ẹ rí i pé wọ́n support wa. Ó ní lónìí fẹ́ kó tún náà pè é, ṣùgbọ́n tá a bá ti ń fà sókè là ń kọ́ máa fà sílẹ̀. Ṣe wá nítorí ọ̀rọ̀ yẹn gangan ọjọ́ yẹn ló yẹ kí n kúrò lórí platform anybody, kí n dá dúró. Ṣe rí, tẹ́ ẹ bá fẹ́ kí Yorùbá Nation kó hó, ọ̀dọ̀ àwọn ọba ni ó ti bẹ̀rẹ̀. Ọba tán bá ti lọ bá tó bá jẹ́ ọmọ Yorùbá o, tó ti lóhùn ògbà kan yọ dànù. Alẹ́ bẹ́ẹ̀ òkè sọmọ Yorùbá nìyẹn. Ọba tó bá ṣe pé òun ò gba Yorùbá Nation lásìkò tí à ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ yìí.
Ká lè dànù, kákó mọ̀ pé sọba nílùú mọ́. Ó da ọba wà nílùú, Fúlàní dẹ́ ń pa wá, ọba òdẹ sọ kankan kí wàá la nídìí ọba fún. Ẹ̀yin rí i pé níjọ́ tó bá di ọjọ́ kan tí Fúlàní pèèyàn mẹ́jọ, tán pa Fúlàní náà bíi mẹ́jọ padà, ẹ rí i pé ní ìlú yẹn lásán, àwọn Fúlàní gan sàsẹ́yìn. Ṣùgbọ́n gbà tó pé àwọn àmọ́ retí kọ́ba wa pàṣẹ, ọba wa gòdè láṣẹ lẹ́nu, kí gbogbo adé wọn kú, kí gbogbo adé wọn bọ́ sínú gbó dànùdànù, kí bàtà wọn kó jẹ dànùdànù. Kò sí ọba kankan lẹ̀ Yorùbá yìí tó lè support Yorùbá Nation rárá. Tẹ bá fẹ́ mọ̀ lóòótọ́, ẹja máa lọ sí palace gbogbo wọn, kálọ́pàá fẹ́ gba Yorùbá Nation, ẹni tá máa sọ. Ẹ̀yẹ wá sọ fún wa pé Fúlàní pa wá, ẹni tá fi defend ara wọn.
Bàbá, àwa ti lọ. Àwa ti lọ. Ẹ jẹ́ kí n fún yín ní example.
Wọn ò ní nǹkan kan tá fẹ́ ṣe.
Ẹ jẹ́ kí n fún yín ní example, sir.
Wọn ò lè support.
Jẹ́ gbọ́ mi, sir.
Wọn lè support, wọ́n dẹ̀ ń pa wá lójoojúmọ́.
Ẹ jẹ́ kí n fún yín ní example.
Ẹ wo ìlú tá a bá ti lọ sí èmi support, kán lé ọba yẹn dànù.
Ẹ jẹ́ kí n fún yín ní example, sir. Jẹ́ gbọ́ mi.
Kán lé ọba yẹn dànù. Tí ó bá fẹ́ lọ, tí ó bá fẹ́ lọ, kán pàdánù.
Nígbà tá à ń ṣe rally, Nígbà tá à ń ṣe rally, sir.
Ṣé bí ò fẹ́ kú ni? pa fúnra wa. Torí wọ́n ń pa wá fúnra wa.
Nígbà tá à ń ṣe rally, ọba Òṣogbo, ọba Òṣogbo, ọba Àkúrẹ́, ọba Adó Èkìtì, wọ́n sá kúrò ní palace fún wa ni nígbà tá à ń ṣe rally kiri. They did not welcome Sunday Igboho torí pé wọ́n fẹ́ rí, wọ́n fẹ́ welcome ẹ̀, wọ́n fẹ́ kán mọ̀. Wọ́n sá kúrò ní palace. Ọba Òṣogbo ó sá kúrò ní palace.
Kẹ má bàa débẹ̀ kí wọn. Kẹ má bàa débẹ̀ kí wọn.
Ọba Adó Èkìtì
Ká má bàa rí pé ó support tẹ́ ẹ ṣe tẹ́ ẹ bá wá. Ẹ wo ọba tí ọba ti gbà bẹ́ẹ̀, ká kó pa ọba yẹn fúnra wa.
Ọmọ Yorùbá sà.
Ẹ ìgbà kan pé ẹnìkẹ́ pọba, ká kúkú pa ọba fúnra wa lásìkò yìí, ká mọ̀ pọba yóò wúlò fún wa.
Ọ̀ǹtí tí àwọn ọmọ Yorùbá
Tó bá ti mú tí ọmọ Fúlàní ń gbébọn lọ́wọ́ lórí ilẹ̀ wa, tẹ́lẹ̀ ń pa wá, tó bá ń kó tẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ ká kú pa ọba yẹn fúnra wa lásìkò tá a wà yìí, torí ikú náà wọ́n fi wá náà fi ká a mọ́ lójoojúmọ́. Tá a bá gbéná lé wa lórí tẹ́tẹ́ tó ní pé ò escape, wọ́n tó fi ìbọn pa ẹ́ láàrin 3 days. Ẹ̀ẹ́dẹ̀ ní gbọ́n kankan mọ́, ẹ ò ní gbọ́n kankan mọ́. Bóyá ká kú máa pa ọba wa fúnra wa, ká kú máa pa àlọ́ba mọ́ nílẹ̀ Yorùbá yìí. Kò sí nǹkan kan tá à ń ṣe fún wa. Olórí burúkú pátá ní gbogbo wọn. Àwọn náà ń da ayé wa rú. Wọ́n ti tà wá, wọ́n ti ta gbogbo wa dànùdànù. Mi ò ní kẹ́ ẹ wò. Ẹ bá mi sí à program yìí, ẹlẹ́ka gbọ́ mi.
Bẹ́ẹ̀ni o.
Adébísí Adéjàre orúkọ mi. Mi ò kí ń sọ máa lè, mi ò kí ń sọ máa lè. Níbi tá a bá dé báyìí, ẹ máa fẹ́ kú kó kú ni. Ojúmọ́ náà là ń kú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọmọ Haúsá ti sọ́ta, ó ní kò sí ìlú tó dé tí àwọn ọba wa ò gbowó.
Ojoojúmọ́ là ń kú tá ń pa wá. Àwọn ọba dẹ̀ ń wò wá.
Ó ti sọ.
Wọn lè ní sọ nǹkan kan. Imagine kí ìbọn máa pa ọba aládé. Mi ò gbọ́ níjọ́ mo ti dáyé. Ẹnu àsìkò náà ni mo gbọ́ àwọn ọba tá ń fi politics jẹ wọ́n yẹn. Wọ́n dẹ̀ yìn lọ yìnbọn pa ọba, ọba dẹ̀ kú. Wọ́n náà kì í rókù ọba, òkú ọba láti rí báyìí ti yapa. So tá a bá rí ẹni ọba ńlẹ̀ Yorùbá yìí lásìkò yìí tí ó rẹ̀ dẹ́ẹ̀dá ti support Yorùbá Nation pẹ̀lú báwọn ọmọ àbòkí sí ń pa wá lójoojúmọ́ yìí, àdẹ́pọ̀ nǹkan support kán gbalẹ̀ bàbá rẹ̀ mọ́ lọ́wọ́. So kí wá ló ń wá lórí, kí ló wá ń wá lórí ìtẹ́yẹ? Kò sí tó ń wá. Kò sí tó ń wá. Tí ò bá ti lè lọ, káfòrò lé. Tó rò bá ti lè, kákúkú para wa.
Bá ṣe ń sọ̀rọ̀ ìsà máa pa bá ṣe ń sọ̀rọ̀ yìí bandit bandit pa wọ́n ní Kogi náà bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹja máa para wa, ẹja kú para wa, kákú máa kojú dìbò mbé. Ìgbà yẹn lẹ́mọ̀ pé tí Yorùbá Nation bá máa hó, àtọ̀dọ̀ àwọn ọba lẹ́tì mọ̀. Àní ọba tó bá ti lóhùn ògbà, kan yọ kúrò kó máa lọ. Ọba tó bá ti lóhùn ògbà. So meanwhile, ẹ máa wo, wọ́n ti mọ̀ pé tọ́lá lè support wa pé Yorùbá Nation wà, gọ́ọ̀mẹ̀ntì máa yọ now. Káwa gan kú yọ fúnra wa. Tó bá fẹ́ dogun, kó dogun. O tọ́lọ́ba nìyẹn, o ò lè jà fún wa. Tó bá ti wá lè jà fún wa, aṣọ lórí kúkú kò ń bẹ́ẹ̀ à nídìí ẹ mọ́ nìyẹn. Sẹ́ni níjọ́ tá a bá ti gbé ìgbésẹ̀ yìí, Yorùbá Nation máa hó. Ẹ wà rí ẹni tí ó kú ẹni tí ó kú.
Majority àwọn ọba tá à nílé ní ọba fashion ni. Tí ẹ gbọ́ mi, bàbá mi, ojúṣe Yorùbá wọn fẹ́ ṣe é. Majority àwọn ọba tá à nílé ní ọba fashion ni wọ́n. Ọba fashion náà fi ń sọ fún wa wípé kò ságbára lọ́wọ́ wọn, but agbára wà lọ́wọ́ wọn láti gba brown envelope, agbára wà láti gba mọ́tò, agbára wà lọ́wọ́ wọn láti lọ sí party. Ìgbé ayé ọmọ Yorùbá ò kàn wọ́n mọ́.
Ẹ ṣe bí ó ṣàgbára lọ́wọ́ wọn.
Ká máa lọ sọ́dọ̀ ọba, ká máa lọ sọ́dọ̀ ọba kí odidi ọba ìlú máa ẹ máa gbọ́ mi sà.
Àwa ni wọ́n lè jọba yé lórí. Ẹni ọba tó bá ti sọ̀rọ̀ Yorùbá Nation for now pẹ̀lú ogbó tó ṣẹlẹ̀ sí wa yìí, kán lè dànù. Tí wàá fẹ́ lọ, kán pa á. Ṣé báwọn ọmọ Fúlàní ń pa wá tó ń wò lè sọ̀rọ̀? Àwọn ọmọ Fúlàní ń pa wá lójoojúmọ́, ọba ò lè sọ̀rọ̀. So tá a bá wá rí ọba tá a sọ̀rọ̀ Yorùbá Nation fún tí ó gbà, ká pàdánù.
Ká máa lọ sọ́dọ̀ ọba, ká máa lọ sọ́dọ̀ odidi first class ọba nílẹ̀ Yorùbá. Ṣé ń gbọ́ mi sà?
Ẹ ká pàdánù gbogbo àwọn first class ọba wa, bá wọn lé.
Ká máa lọ sódidi ọba, odidi first class ọba nílẹ̀ Yorùbá, kó máa sọ fún wa. Ẹ máa gbọ́ mi sà, odidi first class ọba nílẹ̀ Yorùbá kó máa sọ fún wa wípé ṣé a rò pé ìkádọ́gba ni? Ṣé ẹ rò pé ìkádọ́gba ni pé gbogbo ìwà lè bàbá kan nílẹ̀ Yorùbá, pé nígbà tí gbogbo wa bá wà òkè, ta ló máa jẹ́ gateman àwọn?
Olórí burúkú, olórí burúkú gbogbo wọn. Ọmọ àlè ìran Yorùbá ni wọ́n.
Àwọn ọmọ Fúlàní tá a fi jọba.
Pé ta ló máa jẹ́ gateman àwọn, ta ló máa jẹ́ gardener àwọn, ta
Àwọn ọmọ àlè.
Ẹ jọ̀ọ́ bàbá bàbá Èkìtì, ẹ jọ̀ọ́.
ló máa jẹ́ driver àwọn? Odidi ọba ìlú nìyẹn o.
Bàbá Èkìtì, ẹjọ́, ta ló ọba wo ló sọ orú ẹjọ́ ẹ sà? Ẹ má bínú sà.
Ẹ má jẹ́ ìdí dárúkọ, ẹ má jẹ́ ìdárúkọ.
Ẹ wò, ẹ má bínú bàbá, gbogbo lé.
Ó wà nínú record, kò mọ̀ pé mò ń record òun.
Ṣe rí ọ̀rọ̀ ọba yìí gangan lèmi sórí ẹ̀ wá, because gbogbo àwọn nǹkan dáadáa tó everybody ń ṣe yìí, because ó máa dàbí pé bóyá ẹ tá a bá ń sọ̀rọ̀, wọ́n máa sọ pé ẹ wọn ò ní respect ni. Àwọn òde lè máa respect èèyàn kan, kéèyàn kan máa jẹ ayé tiwa, máa yé titi wọn, because a ti béèrè pé
Tí àwọn ọba yẹn gẹ́ ò ní respect fún life wa.
Bàbá mi, ẹ tẹ̀ ní sùúrù sà.
Àwọn ọba yẹn ò ní respect fún life wa.
Ẹ tẹ̀ ní sùúrù. Bàbá mi, ẹ tẹ̀ ní sùúrù sà. Kọ́ mọ̀ pé orí tiwa ti pé, kì í ṣe ayé kíní, ayé kíní. Àwa respect àwọn àgbààgbà ọjọ́ àmì àgbà wa tó wà wájú, àwọn respect wọn dáadáa. Bá àwọn ilé tó wà nílẹ̀ yìí sẹ̀, a ti bèrè lọ́wọ́ wọn pé kí ni pàtàkì wọn gan láàrin àwùjọ, because ẹni tó bá pè lọ́ba, at least gbogbo ìlú kọ̀ọ̀kan tó fi jọba lé lórí, gbogbo ẹ̀ ládẹ̀ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin gbogbo ìlú kọ̀ọ̀kan tó ti jọba lé lórí. Àdẹ̀ rí ìgbésẹ̀ kankan tí wọ́n bá ń gbé lórí pé gbogbo pé atrocity tó ń pẹ́ ó ń ṣẹlẹ̀ láàrin ìlú wọn tó náà jọba lé lórí, kí wàá ní ìwúlò wọn lọ níbẹ̀? Ẹ̀yẹ ká bi ara léèrè, ṣé wọ́n kàn gbádé lé olórí kẹkàn máa jókòó, kẹkàn máa gbowó lásán ni? Ẹ lọ́rọ̀ lẹ́nu, ẹ láṣẹ lẹ́nu, ẹ lè sọ̀rọ̀ kankan. Kí wàá ní pàtàkì ọba nílẹ̀ Yorùbá gan? Ẹ jẹ́ ká mọ̀ náà.
Kí ni pàtàkì wọn?
A ti bèrè lọ́wọ́ wa.
Kí ni pàtàkì wọn? Ọmọ Fúlàní pa wá lójoojúmọ́, wọ́n dẹ̀ ń wó wa ràn ẹni tí ó bá ti lọ́nu wọn ká pàdánù.
Bàbá tó wá jẹ́sẹ̀ ní sùúrù. Wọ́n máa fẹ́ máa dá ìpé bóyá wọ́n fẹ́ máa sọ̀rọ̀ òdì ní Iléṣà. Àgbọ̀ ipé àwọn kan ló wà ní ìjáde pé bóyá tí kó China tó yẹ kó wọ́n máa ń kó gold, kó gbẹ nílé Iléṣà bẹ́ẹ̀ yẹn. Àwọn ọba akọ́lá gbọ́ pé wọ́n wà nídìí gbogbo kí ayé gbogbo máa bàjẹ́ tó ti dé báyẹn. Ibi tá ṣe rí gbogbo tá bọ̀ lọ lọ́rọ̀ ilẹ̀ Yorùbá yẹn, gbogbo wọn máa gbéra wa ṣépè náà, a máa kọ́ para wa dẹ́ ẹ tó wọ́n máa kú ló máa kú. Eléyìí kì í sọ pé èèyàn kan fẹ́ máa sọ ẹ máa dẹ́rù bàyàn kankan, because ẹ̀ẹ́dẹ́ máa jẹ́ ayé wa, ayé pé ayé ilẹ̀ Yorùbá
Ìgbà tán dẹ̀rù bà wá, ṣé Fúlàní ó máa pa wá ni? Ìgbà tán dẹ̀rù bà wá, ṣé Fúlàní ó máa pa wá ni? Kí ló bá káfẹ́ máa dẹ́rù bà mí fún nígbà tí Fúlàní máa wá lọ́sàn-án kankan tí ó pa mí, tọ́ba kò ní sọ̀rọ̀, kákú pọba náà dànù, kájọ para wa.
Ọba tẹ́lẹ̀ jẹ
Kò sí nǹkan, kò sí nǹkan kan mọ́, kájọ para wa.
Ọlá pé iṣẹ́ tẹ́ gbà ẹ̀ mọ iṣẹ́ yín, òun ló fi bá gbogbo ọmọ Yorùbá lẹ́pọ̀, wọ́n fi rìn káàkiri gbogbo all over the world. A dẹ̀ ń sọ bọ́n ṣe ń ṣe, ẹ lọ sí gbogbo Arab country káàkiri, gbogbo ọmọ Yorùbá, obìnrin Yorùbá ló pọ̀ ju gbogbo Arab country all over the world. Bá a ṣe jọ sọ̀rọ̀ yìí, bá a ṣe jọ sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ẹ lọ sí Saudi ni o, ẹ lọ sí Oman ni o, ẹ lọ sí Egypt ni o, ọmọ Yorùbá ló pọ̀ jù lóbìnrin. Eléyìí tó yẹ kó wà ní ọkọ, eléyìí tó yẹ kó máa ṣe nǹkan dáadáa nílé òbí ẹ̀, gbogbo wọn ti wà ní ilé àjò káàkiri. Wọn ti ẹlòmíì, wọn ti pa ẹlòmíì kan sí sẹ́yìn odi. Àdè rọ́bà ọkọ tó máa fẹ́ sọ̀rọ̀, ẹ máa sọ pé àpò ayé ọba máa bàjẹ́. Mo máa èmi mo máa sọ mi ègbójú pa mi o. Ẹ̀hẹ́, ayé a máa ṣépè fún everybody níbi táwọn bọ̀rọ̀ lọ, àwọn máa gbé wa ṣépè kó tó nípa máa ṣe mẹ̀sí respect ara wa. Tó ti yé èmi ti sọ dáadáa, kì í ṣe nìkan ẹ̀ kan náà máa fi búrẹ́dì máa kó wa lómi ọbẹ̀, kẹ́ máa wọ agbádá, kẹ́ máa wọ chain gbàngbà sọ́rùn, ìyẹn kọ́ la fẹ́ máa rí bọ̀dọ̀ wọn bá yẹn kọ́ máa bí pé kí ni iṣẹ́ tẹ̀ gbàgbọ́ náà. Simple, ẹ máa bọ̀rọ̀ yìí lọ, bàbá.
Ṣe rí mo mọ̀ pé láṣẹ Ọlọ́run.
Adára fún bàbá mi. Ṣe rí n tó kàn yìí? Yorùbá ní pátápátá là ń fojú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ ìfọ́tán ìjà ni máa ń dálẹ̀. Ṣe rí ẹbí ọ̀rọ̀ bàbá wa Awólọ́wọ̀ ni pé tó bá yá wa, àwa fúnra la máa jà fún ara wa. Ó dẹ̀ ti dásìkò náà.
Fúnra wa lágbára wa lẹ̀.
Ṣe rí olórí tá a bá ti yàn sórí tí ò lè rò olórí yẹn, ká fúnra wa dá ká fúnra wa kọ́ lọ́gbọ́n.
Àsìkò ti tó. Àsìkò ti tó. Àsìkò ti tó. Ẹ má fẹ́ kú kó kú. Ẹ má fẹ́ kú kó kú.
Ṣe rí àti fún àwọn ọba yìí ní ayé jẹ jù wọ́n, wọ́n dẹ̀ ti ń jayé wa mọ́lú.
Àsìkò ti tó. Àsìkò ti tó. Ẹ má fẹ́ kú kó kú.
Àwọn ti ń jayé wa mọ́lú sà.
Ẹ má fẹ́ kú kó kú.
Ikú ń bẹ everywhere.
Tó bá ti mú tó bá ti mú tí ọmọ Fúlàní ń pa wá, tí wọ́n ń pa wá káàkiri, tó bá kò lè sọ nǹkan kan, bóyá ká kúkú para wa dànù àtọ́ba àti ogun ẹ̀.
Ikú ń bẹ everywhere fún ìran Yorùbá. Àlè bó ṣe wù wá mọ́ nílẹ̀ Yorùbá. Ṣé gbọ́ mi? Ẹ jẹ́ kí n sọ kankan fún yín sà. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Bàbá mi, máa gbọ́ mi. Bàbá mi, máa gbọ́ mi. Bàbá mi, máa gbọ́ mi. Tí Ọọ̀ni of Ifẹ̀, Ọba Ọ̀jájá bá fẹ́ rìn láti Ilé Ifẹ̀ lọ sí Ìbàdàn, security tó kọ́kọ́ máa lọ, tó máa tẹ̀lé lẹ́yìn, tó bá wà níbi mọ́tò wọn, ẹ̀rọ gbogbo Ilé Ifẹ̀ ló ń travel ni. How many of us ló lè rìn irú ẹ̀?
Orí kíni?
Àmọye àwọn tó ń kidnap lọ́nà every day, àmọye àwọn tó ń kidnap lọ́nà ilé Ìbàdàn tó Lagos ní ilẹ̀ wa. Tẹ́ bá dẹ̀ máa mú wọn, àwọn Fúlàní ni.
Mélòó ọmọ Yorùbá ló ń kidnap èèyàn ní Sokoto, ní Niger State, ní Katsina, ní Kaduna, ní Adamawa, ní Jigawa? They occupy everywhere in Yorùbá land. Mo dé ọ̀dọ̀ ọba kan sà, tó fi Fúlàní jẹ bọ́ba ṣèlú of ìlú ẹ̀.
Gbogbo ẹ̀ la gbọ́.
Mo wá lọ fẹjọ́ ẹ̀sùn Sunday Ìgbòho. Ìgbòho wá pè pé kábíyèsí gbé kábíyèsí, ẹ gbọ́, ẹ fi Fúlàní jẹ bọ́ba ṣèlú. Ó wá ní kò rí bẹ́ẹ̀, ẹ kíní kan ní kan òun dẹ̀ náìsí o. Mo rí inú ẹ̀yin náà ti tún jọyìn ọba Ṣakí.
Ọmọ àlè Ìbàdàn.
Àwọn ọba Ṣakí, àwọn ọba ìgbàlódé.
Bàbá Èkìtì o, bàbá Èkìtì ẹ.
So it is better for us.
Bàbá Èkìtì, wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ní kò sí palace tẹ máa dé ààfin kankan tó yẹ pé wọn ò ní rí sẹ́ríkì tó yẹ pé ó jẹ́ Fúlàní. Báwo àti wọn fẹ́ sọ̀rọ̀ àṣírí láàrin ibi tó yẹ pé sẹ́ríkì náà wà ní ààfin? Gbogbo ilẹ̀ Yorùbá pátá báyìí, gbogbo wọn ní Fúlàní wọn wà pẹ̀lú àwọn tó yẹ pé ó ń bá wọn ṣe ìlú. Ṣé bó ṣe kọ́ máa rí nìyẹn ni? Fúlàní tún ní àyè ní palace tó yẹ pé tó yẹ kí Yorùbá ti máa jíròrò nǹkan tó
Yorùbá ti wà ní àhámọ́ o, to say the truth o. A ti wà ní àhámọ́ o. The only God, Olódùmarè nìkan ló lè gbà wá nínú àhámọ́ gidi.
Èpè ló máa Ìgbà tẹ́ ẹ̀ kúkú ṣe pé fún wa náà tẹ́lẹ̀ gan, ẹ̀ kúkú yẹ káyé wa gbádùn náà kẹ́ló ní pé ẹ máa pa wá àtẹ̀lé kú náà. Àwọn máa fèpè báyé yìí àtayé yìí àtayé àwọn ọmọ, àwọn máa fèpè báyé everybody jẹ́ náà. Tó ti eyín báyẹn, ẹ kú jẹ́ ká wúlò fún ara wa, ẹ jẹ́ ká wúlò fáwùjọ. Àwọn náà máa wọ́n fèpè, àwọn máa fi báyé gbogbo yín jẹ́ náà, ayé gbogbo yín máa bàjẹ́ dànù dànù. Ẹ tó bá ìwọ tó bá yọ̀ pé o fẹ́ máa ní ẹ o fẹ́ máa lọ ta epo sórí kiri kan, ó yẹ pé because bó ṣe pàtàkì sáwọn òrìṣà, bẹ́ẹ̀ làwọn náà ṣe ṣe pàtàkì sáwọn òrìṣà.
Ẹ̀hún ẹlẹ́sùn yìí, ẹlẹ́sùn yìí, ẹlẹ́sùn yìí, èsùn yìí o.
Bàbá, mo wà pẹ̀lú yín.
Tẹ́rí èèyàn ló ń bẹ lẹ́yìn ọba tẹ́fí pè lálẹ́ ìbá.
Of course.
Ẹ wò ó, kéèyàn gbé Ṣàngó sínú palace lásìkò tá a wà yìí tí ò ti lè support àwọn ọmọ Yorùbá bá ṣe ń pa wá lójoojúmọ́, Ṣàngó ń gò lè ṣiṣẹ́ fún.
Ṣàngó kò tẹ̀lé ṣiṣẹ́ fún because gbogbo wa ni.
Àní lásìkò tá a wà ẹsẹ́ sẹ́rí. Ọkàn ní pé èmi bóyá bí mo ṣe ń mọ̀ ronú yàtọ̀ ni o. Sẹ́rí n tó lè mú kí Yorùbá Nation kó wáyé tàbí kọ́ ọmọ Yorùbá dá dúró báyìí ni pé àní gbogbo palace tá a mọ̀ pé ọmọ Yorùbá ló ń jọba ń bẹ̀, ká lọ máa bá wọn lù wọn. Gbogbo òlu ní kó dìde fúnra rẹ̀ o, kì í ti pẹ́ nìkan máa kó láti state kan o. Káwọn ọmọ Yorùbá yẹn dìde pé àníṣe so support wa ká dá dúró àṣẹ Yorùbá. Tó bá ti lóun ò gbà, ká ń lé kúrò.
Of course, kára fẹ́ lọ bá wọn.
Ká ń lé kúrò. Wọ́n ń pa wá lójoojúmọ́, àwọn ọba dẹ̀ ń wòran.
Ọ̀yọ́ lọ bá ọmọ Ọ̀yọ́, kọ́ lọ bá ọba Ọ̀yọ́, kọ́mọ Ìbàdàn kọ́ lọ bá ọba Ìbàdàn.
A fẹ́ dá dúró. Ẹ wo ibi tí Yorùbá Nation tá fi lè bẹ̀rẹ̀ nìyẹn o. Tí ò bá sí irú gbèsè yẹn, mo ń sọ fún yín, ọ̀rọ̀ lásán láà máa sọ tọ́dún 10 mi ò fi pé. Ṣùgbọ́n jọ́ta bá yarí tá a ready àti kú, tó wá di ready àti kú, tá a ti cross mind wa láti kú, ẹ rí i pé solution máa wà. Àwọn ọba tó yẹ kán síwájú, ká tẹ̀lé wọn.
Hello, sir.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Tógun bá ṣẹlẹ̀, àná máa síwájú, wọ́n á gbé adẹ́sẹ̀gbẹ́ kan ní tí wọ́n kà sóògùn kọ́rùn. Àwọn olórí burúkú ọba àsìkò yìí, gbogbo wọn wá ń ságọ káàkiri lẹ́yìn àwọn òṣèlú. Wọ́n wà pọ̀ ọmọ ẹ̀yìn wọn, wọ́n pọ̀ ọmọ Yorùbá láàrin 3 days. Ẹ̀ tún gbọ́ nǹkan kan mọ́. Bóyá ká kú para gbogbo wa, ká mọ̀ pé òṣọba kò sí jóyè, kò sẹ́nibọ̀dì mọ́, torí àwọn tá a pè lídà wa wọ́n lè jà fún wa, wọn lè jáde wá.
Ọba tó bá ti mọ̀ pé kò sáṣẹ lẹ́nu, ọba tó bá ti mọ̀ pé kò láṣẹ lẹ́nu, kó lọ wábì kan jókòó, kó lọ rọ́kúnlé.
Kó máa lọ, kó máa lọ.
Níbo la já sí? Mo kí yín o. Mo kí yín o, níbo la já sí?
Ẹ káàbọ̀, ẹgbọ́n sókè.
Mo kí gbogbo ilé. Orúkọ tèmi ni Ọlọ́run ló gbọ́n àgọ́ ní tẹ̀dá. Topic tí though I trust níbo la já sí, wọn ò kì í mú ẹbu tó bá sọ̀rọ̀ nípa topic tàbí ká sọ̀rọ̀ lórí irú àwọn ìkànnì báwọn wọ̀nyí. Eléyìí tí mo bá ní ọ̀sán yìí is a very very interested topic. Though mi ò mọ topic yẹn, ṣùgbọ́n ohun tí mo bá lẹ́nu gbogbo ọ̀jọ̀gbọ́n tó ń bẹ ń bí kò nípa ọ̀rọ̀ bí àwọn Fúlàní ṣe ń fìyà jẹ gbogbo ọmọ Yorùbá àti Yorùbá Nation and so on and so forth. Ṣe rí kinní kan wà tí màá fẹ́ ká wò dáadáa. Tó bá ti di irú ọ̀rọ̀ irú àwọn ọ̀rọ̀ báwọn wọ̀nyí, mi ì fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀, torí pé mo wà conversant in action than ká máa sọ̀rọ̀, ká máa fẹnu sọ̀rọ̀.
Ẹnu ní.
Ṣe rí, tá a bá sọ̀rọ̀ nípa pé kéèyàn ṣe nǹkan, ká sọ pé ah, àṣe A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá bàbá tán bẹ̀rẹ̀ struggling yìí. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣẹ̀ join láàrin méjì, somebody like Chief Sunday Igboho and others àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtàwọn tó wà ní diaspora, àtàwọn tó wà ní Nàìjíríà, àti gbogbo àwọn tó tọ́jú pé wọ́n fi ẹ̀mí wọn dí tẹ́mi wọn lọ sí nígbà yẹn. Kí Ọlọ́run bá kó bá wa tọ́jú, kó Ọlọ́run bá dẹ̀lẹ̀ eré fún wọn, kó dẹ̀ bá wa ṣètọ́jú gbogbo àwọn àtọmọ àtìyàwó tán fi lẹ̀, àtẹ̀bí àtàrà tán fi lẹ̀. Ṣẹ́rí tá bá ní ká pé bó ṣe ń rí wá, bó ṣe ń rí léyìí o. Lóòótọ́ mo máa ń wà lórí ètò Níbo La Já Sí dáadáa, ṣùgbọ́n a sọ̀rọ̀ lórí sórí bíbá yìí rí. A sì mara wa in person. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa pọnmọpọnmọ, a sọ pé ọ̀gá náà làbùké o. Gbogbo wa la mọ̀ wípé èèyàn kan ní máa ń bẹ̀rẹ̀ nǹkan, ṣùgbọ́n tá a bá rí pé ohun tó bẹ̀rẹ̀ yìí pé nǹkan tó dáa ni, ọ̀pọ̀ èèyàn, ogunlọ́gọ̀ èèyàn, wọ́n á máa rọ́tì lẹ́yìn ẹ̀ torí pé ohun tó ṣe yẹn dáa. Tá a bá ń sọ̀rọ̀ nípa issue of Yorùbá nation or this or that, to me, nínú àwọn ẹni tí ò jẹ́ kí Yorùbá nation kó ṣeé ṣe, màá sọ fún wa lénìí, àwa ara wa yìí náà ni. Àwa ara wa yìí, bá a ṣe mọ, bá a ṣe kéré mọ, bá a ṣe pọ̀ tó yìí, àwa ara wa yìí náà ni. Lóòótọ́, ọba lè má sign, ọba, ọ̀pọ̀lọpọ̀ ọba lè má fọwọ́ sí i. I could remember ẹnìkan wà nígbà tí a fẹ́ lọ ṣe rally Èkó wọ́n ṣe ń gbà yẹn. Ẹnìkan wà tí wọ́n fún lówó, wọ́n á ní kó dira fún gbogbo, just like wọ́n fún lówó láti ilé agbára. Àwa tá a bá wà nínú Yorùbá nation, mo nígbàgbọ́ pé a mọ ibì kan tó pè ní ilé agbára. Ṣe pé ilé pọ̀ nígbà yẹn? Wọ́n fún lówó láti ilé agbára. Ẹni tí mò ń sọ yìí, ọmọ Mọdákẹ́kẹ́ ni, sorry, ọmọ Gbọ̀ngán tàbí Ìkirè, ìkànnù méjèèjì ni, ṣùgbọ́n Èkó ló fi ṣe bùgbé. Lẹ́yìn tí mò ń sọ yìí, ẹni tí mo mọ̀ dáadáa ni. Nígbà tí wọ́n fún lówó tó yá, bóyá gbéra o. Nígbà tó kù ní ọjọ́ tí gbogbo àwọn èèyàn ti wà lẹ́kọ̀ọ́, tán ti ń sùn sí, oníkálukú ti ń sùn sí ibùgbé ẹ̀, ṣé ẹ believe pé aláì gangan ó wà nílùú ẹ̀ tí ò kúrò ńbẹ̀? Nígbà tí gbogbo gòbè yẹn wá tó wáyé tó lọ tí wọn ò rí, ǹjẹ́ lágbájá, kí ló tó wá? Ó lóun láàlá kan pé wọ́n ní kò mọ̀ wá.
Ai, ó ti gbowó jẹ.
Tá bá ti ń bá ẹrú wí, ká máa bá ẹrú wí. Tá máa bá ẹran wí, ká máa bá ẹran wí. Ṣe rí àwa ara wa yìí ni mo fi kọ́kọ́ sọ nínú under comment section yẹn pé not by mouth, kì í ṣe báyà pé ń pa ọ̀rọ̀ ẹnu, is by action. Ṣé ló ń tà sọ ń bì lénìí? A lè sọ́dọ̀ la kára máa ta àwọn èèyàn dọ̀la, káwọn èèyàn máa ṣépè di ọ̀la. Níjọ́ tá a bá ti rí scapegoat kan pẹ̀lú ohun tá à ń sọ yìí pé ẹ má jà bẹ̀rẹ̀ pẹ̀lú ibi tí ìlú tó lórúkọ, kákan bẹ̀rẹ̀ pẹ̀lú ìlú kékeré tí ò lórúkọ. Ẹ padà rí pé gbogbo àwọn ìlú ńláńlá, gbogbo orí wọn ló mọ straight.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá ń sọ ń bì di ọ̀la, mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, á máa sọ náà ni. It's just ordinary mere talk. Ó dàbí ìgbà tá a sọ pé a bá ń ṣe tíátà, káwa máa ṣàwàdà kẹ́ríkẹ́rí, káwọn èèyàn máa wò wá, káwọn máa gbọ́ wa.
Kò sí gbèsè.
Then another thing another thing is that the another thing is that, ṣe rí, a lot of mistakes la máa ń ṣe now.
Sí gbèsè kankan. Àfẹ́ àfẹ́ kú. Fúlàní dẹ́ ń pa wá.
Lóòótọ́ àmọ́ra wa, and I stand to be corrected.
Mo ṣe program Mo ṣe program lè ní wọn ní kí n má dárúkọ Tinubu. Kì í ṣe ọmọ Yorùbá.
Ẹlòmíì wà tó jẹ́ pé ẹlòmíì wà tó jẹ́ pé ibi tí
Ó dẹ̀ lajúlẹ̀ ó dẹ̀ ń wò wá, ó fi wá ó fi wá negotiate lọ́dọ̀ àwọn Fúlàní.
Ẹjọ́ sà, ẹlòmíì wà tó jẹ́ pé níbi tí ibi tó wà yẹn náà ló ti ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ lẹlòmíì wà, Ọlọ́run fún ní akitiyan àti lọ bí àti lọ ọ̀hún àti lọ many places personally without no financial sponsors. Èmi mo yẹ ọba àwọn kéréje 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 kọ̀ọ̀kan tí mi ti dé personally, tí.
Tí nǹkan bá dẹ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lénìí lénìí, mo mọ oyè ọba tí mò ń pè pé, "Hello sir, bàbá, ẹ gbọ́, báyìí báyìí tó ń ṣẹlẹ̀, báyìí báyìí tó ń ṣẹlẹ̀." So if all of tó bá tiẹ̀ jẹ́ yẹn, ọ̀wọ́ yẹn lásán ni àwọn ìlà kan ń ṣe ṣẹ́ni, tá a bá ti ń fi ìkanra àìtá máa jẹ́ à ní get it wrong, àmì àmọ́ máa get it wrong náà ní ever get it right. Tá a bá ti ń fi ìkanra àìtá máa jẹ́, bet me sir, téèyàn bá jẹ́ ọba, a ti mọ̀ pé kò lẹ́sìn o. Àkọ́kọ́ nìyẹn, talk less of president.
Ọba ti ń lẹ́sìn, ọba Yorùbá ti ń lẹ́sìn sí báyìí jàre, bàbá.
Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi sà. Téèyàn bá ti jẹ́, èmi ń fi ọba ṣe àkàwé ohun tí mo fẹ́ sọ ni. Téèyàn bá ti jẹ́ ọba, àtàgbà ọba, gbogbo ọmọ ìlú pátápátá lọ́ba ba lórí ẹ̀. Now, talk less of president. And àwọn àwòye pé òkè o, president yẹn o, a fẹ́ kó rí tiwa rò, tó ní second time ambition. Ṣé mo lè ṣe pé àti ń tanra wa jẹ ni? Ibi tó yẹ ká mú gbọ́ láti bẹ̀rẹ̀, àmú gbọ́ ẹni tá a mọ̀ pé kò lè ever rí tiwa rò. There was a man that make, I don't, I mean, those analysis kan fún mi. Ó ní yes, ó ní ṣe mo rí ọmọ bàbá Tinubu tó ń lọ sí náà, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí kiri. Ó ní ṣe mo rí pé ó ṣe báyìí nílẹ̀ Yorùbá? Mo ní rárá. Ó ní ìdí tí ò fi lè ṣe báyìí nílẹ̀ Yorùbá ni pé ó ní gbogbo Yorùbá àti Ìgbò àjẹ́ 11, àwọn Haúsá ló ní eléyìí tó kù. Èèyàn dẹ̀ ń wá second time, ó pọ̀ ohun tó pọ̀ sọ, wọn kàn fẹ́ yọ eléyìí jáde ni o. Èèyàn dẹ̀ ń wá second time ambition. Ó ní so tí nínú 11 tá a Ìgbò àti Yorùbá jẹ́ yẹn, tá a bá dìbò fún, tí 25 yẹn bá dìbò fún, ṣé mo mọ ohun tó mìn ṣá? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní so ó ní kí n rò ó pọ̀ lọ́pọlọ mi, kí n yọ kúrò, kí n wá sọ ohun tó kù bẹ́ẹ̀. Ó ní talkless, kì í ṣe gbogbo Yorùbá ni ò ní dìbò fún, kì í dẹ̀ ṣe gbogbo Ìgbò ní ò ní dìbò fún. So which means pé ambition tẹ́lòmíì bá ní, ó máa ń jẹ́ kí làákàyè ẹ̀ kúrú. Bí ó tẹ̀ jẹ́ pé ó mọ ohun tó fẹ́ ṣe, ó mọ ohun tó yẹ kó ṣe, ṣùgbọ́n kò ní lè ṣe látàrí pé ambition tó ní yẹn, kò ní lè wo òye, wo ẹ̀yìn wò. Ó dìgbà tó bá ṣe é tán kó tó mọ̀ tó ókè, à ó yẹ kí n ṣe báyìí, ó yẹ kí n ṣe báyìí. Ẹni àwọn sọ pé ó ní kí n wo, onígbà tó bá di ìgbà ẹlẹ́ẹ̀kejì, ó ní kí n wo ohun tó máa ṣe fáwọn wọ̀nyẹn, kó wọn tó máa ṣe nílẹ̀ Yorùbá. Now, tá a bá fẹ́ ṣe nǹkan kan, ká má máa fi mo ń mú ọ̀rọ̀ mi lọ sí tá a bá fẹ́ ṣe nílẹ̀ Yorùbá yìí, tá a bá ti ń wò pé ẹni tí ò ní rí tiwa rò rárá, tá a bá ti ń fi ọ̀rọ̀ wa kọ lọ́rùn, ẹ̀yìn ẹ̀yìn náà lèyìn ó máa padà lọ. So if you know to do anything, we should do it with action. One, kì í ṣe ọ̀rọ̀ nípa ẹnu, kì í ṣe ọ̀rọ̀ nípa social media. Thirdly, kì í ṣe ọ̀rọ̀ nípa ẹni tí ó mọ̀ wípé kò ní ẹ̀bà rí tiẹ̀ rò, kì í ṣe ọ̀rọ̀ nípa ẹ̀. A dá ilé kan sílẹ̀ nípa bí 2 years ago. A dá ilé kan sílẹ̀ nípa bí 2 years ago. Ilé tá a dá sílẹ̀ yẹn, olórúkọ kan tá a pe ilé yẹn láti lè máa fi ṣe ìjàngbara fún gbogbo ohun tó ń pè ní àṣà àti ṣe, gbogbo ohun tó bá ti pè ní àṣà àti ṣe, bí àwọn míì ṣe dá àwọn tiwọn sílẹ̀ láwọn ẹlẹ́sìn míì tán fi ń ṣe pé tó bá bú mi léni o, wọ́n gbé lọ lẹ́jọ́ o, wọ́n ṣe kinní kan o. Àdá ilé yẹn sílẹ̀. Àwa ara wa yìí náà ló padà ṣe ìbínúkú ilé tí mò ń sọ yìí tí ò fi ráyè débi tó yẹ kó dé. Àwọn kan lọ ṣe ìpàdé kan ní Àkúrẹ́, Àkúrẹ́ àbí Èkìtì, àjọ lọ o, mi ò tẹ̀lé wọn lọ o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n dẹ̀ pé àwọn kí ló kan àwọn ọlọ́pàá inú kí ló kan tó ń pè wọ́n yìí, DSS, wọ́n dẹ̀ pé DSS lọ sínú ilé yìí. Nínú ilé yẹn, àwọn tó wà ń bẹ̀, àwọn lẹ́kànlẹ́kàn, wọn ò tọ́ gbogbo ọ̀nà sómi ṣara ni o. Wọ́n dẹ̀ pè wọ́n lọ sínú ilé yẹn. Ẹni ẹ̀ dẹ̀ ń record gbogbo ohun tó ń ṣe pátápátá. Kì í kò sínú ẹgbẹ́ awo, kò sínú ẹgbẹ́ ìmùlẹ̀. Wọ́n kàn pé àwọn sàkí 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 tó yá o. Ó dẹ̀ sneak wọnú ilé yẹn, ó dẹ̀ record ẹ̀. Ọpẹ́lọpẹ́ pé ẹnìkan wà nínú ilé yẹn tó jẹ́ àgbà akin láàrin wọn ló sọ pé ọ̀gbọ́rùn láàrin wa ń bí. Lẹ́yìn ìpàdé one hour tó ti ṣe, lẹ́yìn one hours meeting kan tó mú Kìíní ẹ̀dẹ̀. So mò ń gbìyànjú láti sọ wípé àwa ara wa yìí, gbogbo ohun tá à ń sọ ń bí lóòótọ́ òótọ́ ni. Gbogbo bá a ṣe sọ pé kò dáa, lóòótọ́ kò dáa. Ẹ ṣé wọ́n pa lóòótọ́ ni, ṣé wọ́n bá wọ gbèjà wa dáadáa? Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá ń sọ ọ́nù lẹ́yìn bí yìí náà gbogbo àkójọ báyìí, àwa fẹ́ ṣe báyìí, mo fi Ọlọ́run bàjẹ́ lẹ́rìí, ẹni tí ó jẹ́ ọ̀bàyéjẹ́ láàrin wa yìí náà ló mọ̀ tí wáyé. So tá a bá fẹ́ sọ ẹja, ẹ má jà mú ẹnu létí tọba nìkan, ẹ má jà mẹ́nu létí ìjòyè nìkan, ẹja sọ̀rọ̀ àwa ara wa náà. Mo kí yín o, Ọlọ́run ló gbọ́n lórúkọ mi. Thank you, sir.
Ọ̀rọ̀ nìyẹn o. Yes.
Ah, ẹ ṣe gan bàbá wa. Ṣe rí, kò í ṣe pé bẹ́ẹ̀ ọba nìkan ni problem tiwa, and because gbogbo pé a kàn máa ń pariwo aṣíwájú aṣíwájú nìkan all the time. Aláwọn èèyàn jẹ́ kó sọ aṣọ pé a yàn tá a dìbò fún láti ṣojú fún wa, local government to local government, tá a dẹ̀ rí i pé àwọn èèyàn wa náà ní tá a dẹ̀ dìbò fún wọn, tó jẹ́ pé a dẹ̀ rí gbogbo nǹkan tí wọ́n ṣe ládùúgbò lágbègbè wa. Kì í ṣe pé bẹ́ẹ̀ ọba nìkan. Ṣé gbogbo àwọn kíní nígbà míì kan, àwọn yìí kò fẹ́ kéèyàn máa ṣe ọ̀rọ̀ sọ nígbà míì, because táwọn ní pé ká máa gbéra wa ṣépè, èèyàn máa wò pé ṣé àwọn èèyàn wa ò lọ́pọlọ ni àbí ìfẹ́ inú ló ń ṣe wọ́n? Nǹkan kò yéèyàn náà. Ṣé Nàìjíríà, ṣé ilẹ̀ Yorùbá gan, ṣé ó yẹ kí àwọn ẹ̀ka máa sọ ká máa rìn káàkiri pé ọ̀rọ̀ wọn máa ṣe káàkiri ẹ́? But because of greediness táwọn kan ní, tí wọn fẹ́ káwọn kan àparò kan kó ga jù kan lọ, òun ló bá yí gbogbo everything jẹ́ náà. Kí ló dẹ̀ dé? Ṣé agbọ́gbọ́n kan kú gbogbo lọ sọ́run rí ni? Ẹ̀yin ká ṣe dáadáa náà. Ah, ẹ ṣe jàre.
Sẹ́rí ẹsẹ̀, mo dúpẹ́. Ọlọ́run ló gbọ́n, làákàyè yín kò ní bàjẹ́. Torí sẹ́rí àkọ́kọ́ náà, orí mídíà yìí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ká mọ ara wa. Ṣùgbọ́n sẹ́rí àìfẹ́ kú ọmọ Nàìjíríà tọmọ Yorùbá, òun ló ń fìyà jẹ wá débi tá a dé dúró lónìí. Kò dẹ̀ sóńtọ̀n tí ò dẹ̀ ní pàpà kú. Ṣebí Ọlọ́run gan ò pa wá gan, ikú gan ò pa wá gan, àmọ́ Fúlàní ń pa wá, àdẹ̀rọ̀ba kankan tó sọ̀rọ̀. Ẹ wò ó, sẹ́rí tẹ́mi mo wá bí àbá yẹn, mo ti mọ̀ pé láti Ọlọ́run, ibi tó dáa Nàìjíríà máa já sí, ibi tó dáa làwọn ọmọ Yorùbá tá a máa já sí, torí wọn pé fúnra wa lágbára wa. Ṣe rí àwọn àdí àti mọ́mọ́ wá yẹn, best ọ̀nà láti gbalẹ̀ Yorùbá mọ́ anybody wọn lọ́wọ́ ni o. Torí ṣe rí, wọ́n ń pè nǹkan ní olórí, olórí ni a pè àwọn ọba wa. Tó bá ti wá mú tí wọ́n ń pa wá lójú àwọn olórí wa, that means pé olórí yẹn ò capable nìyẹn. Ṣe rí tí mò ń sọ yìí, gbogbo àwọn tó bá jẹ́ Yorùbá Nation àbí àwọn tó ń wò pé a gbọ́dọ̀ dá dúró ní inú ìlú kọ̀ọ̀kan ní a gbọ́dọ̀ polówó nǹkan yìí wípé tí ọba wọn ọba ti support Yorùbá Nation, kó máa lọ. Torí ńgbà tí ọba ti mú tí ọmọ Fúlàní gbé ìbọn lọ́wọ́ lórí ilẹ̀ wa, tó dẹ̀ yìnbọn pa wá pò láàrin 3 days, tá à ní gbọ́ nǹkan kan mọ́, that means pọba yẹn kan ṣe kí ni, ó gbàbọ̀dé fún wa nìyẹn. So tó bá ti wá mú tí ọba ìlú kọ̀ọ̀kan, ẹ̀dẹ̀ máa wò ó, ẹnìkan sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ rí sẹ́rí tí mò ń sọ yìí, wọ́n ní fi oògùn dánmọ ìyá rẹ̀ wò káràtà lè bá a sá fún ẹ. Orí ìlú kan ní ó ti ọkọ bẹ̀rẹ̀. Tá bá bẹ̀rẹ̀ lórí ìlú kan, ẹ rí pé gbogbo ẹ̀ máa kárí. Ní ìlú kan wọ́n ti ọkọ bẹ̀rẹ̀ pé njó support Yorùbá lè sàbó support ẹ̀, mi ò ká dẹ̀ mọ́ fídíò rẹ̀. Tó bá ti lówó support, ká dẹ̀ mọ́ yọ lójú ẹsẹ̀. Tí ò bá lọ kán pa á, tó bá ti tọ́mọ Fúlàní ń pa wá, tán lọ fẹjọ́ sùn wọ́n, tán ní rí nǹkan kan ṣe sí, kán pọ̀ bọ̀ náà dànù lójú ìyàwó àtọmọ ẹ̀, kò dẹ̀ sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹnu náà láfi sọ ìgbà táwọn fi jagun bí ọ̀sẹ̀ 2 ọ̀sẹ̀ kan yóò dákẹ́.
Níbo la já sí sà?
Ẹ wò, wọ́n ti fẹ́ pa wá tán. Ṣé wá rí ẹjọ́ mọ̀ bọ́ bàbá Ọlọ́run lọ́gbọ́n o, wọ́n ti fẹ́ pa wá tán. Ẹ wàá máa tó ń pa wá jù bẹ́ẹ̀ tá a mọ̀ kò ju ebi lọ. Ẹ ebi ń pa wá, àwa ń fi àwa ń dọ́gbọ́n rẹ́rìn-ín torí mẹ́wàá n tá a máa fowó kékeré rà. Àwọn tó gbébọn lọ́wọ́ nu gbòòjì àárí ṣe tán bá kó oúnjẹ tí wọ́n dé, iye tó bá wù wọ́n ni wọ́n ń tà á. Àwọn ọba wa dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wòran. Kí ni wájú olórí wa fún? Ẹ wò ó, tá a bá ti ronú ká má kú, tá a lè jà fúnra wa, ẹnìkan ò lè dìde fẹ́nì kankan. Ṣé bó náà nìkan náà dáhùn ti sọ olóhùn ó ní Yorùbá ò ṣe é jà fún now.
Kí ló wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé wa lórí fún? Kán lè bá máa lọ party pẹ̀lú aṣọ ọ̀rọ̀ tán kó kiri. Party nìkan láti rí wọn àtàwọn ọba tán yọ jókòó kalẹ̀ síbẹ̀. Ẹjọ́ níjò la fẹ́ sèyẹn dà. Ẹ rí i pé jẹ́ tí gbogbo wa bá yarí tá a lágbà mọ́, ìjọ yẹn lẹ́ máa rí àwọn ọba tí wọ́n ń jẹ́ ń di ìbàjẹ́. Ìtọ́ báyìí ti fọ́kọ̀ ọ̀bù kan pa lójú ìyàwó àtọmọ ẹ̀, torí lójú ọba fún rẹ̀ ní Fúlàní ṣe ń pa wá tó gbébọn lọ́wọ́ tí wọ́n lè ṣe nǹkan kan. Yóò wá di pé ẹ̀yin fámìlì wọn abáyín kẹ́dùn, kábò náà kẹ́dùn, kábà náà kẹ́dùn lọ́dọ̀ wọn. Ohun tó mọ̀ ń sọ ẹ̀mọ́ orí náà tí mo wà o. Àwọn alálẹ̀ ló ń bá yín sọ̀rọ̀, kì í ṣe èmi ni mo ń bá yín sọ̀rọ̀ o. Ẹ mọ̀ Mi ò lọ́pọlọ ẹ̀.
Bí àtẹ ọba kan rí tó bá yàn kọ̀ọ̀kan kẹ́dùn rí? Níbo la já sí?
Mi ò Mi ò ní ọpọlọ tí mo ń bá yín sọ yìí.
Ṣé ọba kọ̀ọ̀kan?
Ẹ yóò rí pé sẹ́rí 2025 yìí ni àwa ọmọ Yorùbá máa gbára wa sílẹ̀.
Níbo la já sí o?
Ó kàn sí níbẹ̀ lójú wa ni o.
Níbo la já sí? Níbo la já sí? Ṣáàtẹ̀ ẹ̀rọ ọba kọ̀ọ̀kan tó tẹ̀ báyàn kọ̀ọ̀kan kẹ́dùn rí bọ́n ṣe pààyàn lọ́tún lọ́sì nílẹ̀ Yorùbá gan rí? Ṣáàtẹ̀ ẹ̀rọ ọba kọ̀ọ̀kan
Nígbà máa ń sọ sórí net ni ẹ̀ abáwọn kẹ́dùn.
Ó dùn wá o. Ẹ̀ẹ́dẹ̀ lẹ́jọba lórí, ẹ̀ẹ́dẹ̀ lẹ́jọba lórí ìlú, wọ́n dẹ̀ pa gbogbo àwọn aráàlú yín mọ́ yín lára.
Níbo la já sí, sà?
Tá.
Níbo la já sí, sà? Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, èmi rí ọ̀rọ̀ kan mú bẹ́ẹ̀, ṣùgbọ́n ilé tẹ́ fi parí ẹ̀ lèmi á sọ wípé màá fẹ́ kẹ́ ẹ digest ẹ̀ dáadáa.
Kí wọ́n pa àwọn ọba mi?
Ṣe rí
Ṣé kán pa àwọn ẹ̀ ló sà kán pa àwọn ọba?
nípa ọ̀rọ̀ Nípa ọ̀rọ̀ Yorùbá nation.
Kán pa àwọn ọba, gbogbo alápàrà wa dànù.
Rárá. Rárá, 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 ìyẹn kọ́. Nípa ọ̀rọ̀ Yorùbá nation, ìyẹn ni màá sọ pé kẹ́ ẹ digest. Ṣe rí pé ọ̀tọ̀ ni pé kéèyàn bá ní point, kò gbọ́dọ̀ tún mú ohun tí ò kì í ṣe point kó mú mọ́ ohun tó ṣe point yẹ. Ṣe gẹ́ mi sí, sà?
Hello, sir. Hello sir. Ẹ ra sà. Ṣe rí, mo fẹ́ kí ọ̀rọ̀ mi mo fẹ́ kí ẹ rí i pé kì í sọ̀rọ̀ kọ́ làjọ ń kọ́ ọ̀rọ̀ tí wọ́n ń wò táwọn tó ń wò wá pọ̀ ni.
Yes, sir.
Ẹ gbọ́n tí mo sọ ni mo láwọn alágbára wálẹ̀. Ṣe wá rí Yorùbá ní sàtá ń sọ yìí, tá máa fẹ́ kó hó àníká lọ máa bá ọba àlùkò kan tán jẹ tí wọ́n jẹ ẹ̀hún oyè wo làwọn ìjọba fún wọn yìí, ẹ̀hún first class ọba kan lọ máa bá wọn nù lé wípé àní a fẹ́ dá dúró, a fẹ́ dá dúró. Tó bá ti wá lóhùn ògbà kó fòye wá sílẹ̀, àbí ògbó ọlọmọ ọba àbá ń si èrè ni kí gbogbo wọn pasán, wọn pa wá lójú wọn, wọn dẹ̀ jókòó sí pálásì. A ní àsìkò ti tó tá a máa gbára wa sílẹ̀. Eléyìí kì í sọ̀rọ̀ ìjọba rárá, ọ̀rọ̀ ara wa ni. Ká gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan náà for now, ká jà fúnra wa torí àwọn tiwa ti ń bọ̀. Ẹ wo ìyẹn ń bọ̀, adẹ̀ ń wòran. Àwọn Fúlàní ń kó bá kiri inú Nàìjíríà yìí, wọ́n kó bá kiri inú ìlú wa, ọba kò dẹ̀ sọ nǹkan kan torí pé kò kàn wọ́n.
Níbo la já sí, sà?
Tá.
Níbo la já sí? Ẹ ṣe rí, ẹ kàn fara bí ìṣẹ́jú kan sí 2, ẹ gbọ́ ohun tí mo fẹ́ mú jáde láàrin ọ̀rọ̀ tí mo sọ yẹn. Lákọ̀ọ́kọ́, ẹ ní point láti pé ẹ fẹ́ lọ bọ́ba pẹ̀lú agenda yín, bọ̀ ṣe rí ìmílẹ̀ tẹ́ bá ti fi Yorùbá sí, Yorùbá nation sí, òun ni point yín yẹn, ó ti ní the value nú, kò ní ní value much mọ́. Ṣẹ́gẹ́ mi sìn, tẹ́ bá pè lórúkọ míì, ó ṣeé ṣe kó wá work out. Ṣẹ́gẹ́ mi sìn, ṣe rí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tẹ́ bá wò ó, ẹ mọ̀ ní pé gbogbo ọmọ Yorùbá ló jí dìde sí ọ̀rọ̀ Yorùbá nation, àfẹn tó bá jẹ́ ọmọ àlè Yorùbá, both Nigeria and abroad, gbogbo everybody ló dìde. Mo lè sọ wípé 75% ọmọ Yorùbá, yàtọ̀ sí àwọn tó jẹ́ pé wọ́n ń gbowó lọ́dọ̀ àwọn olóṣèlú nìkan náà ń bẹ̀rù, even though a rí àwọn olóṣèlú tó jẹ́ pé wọ́n dìde nígbà yẹn tán support. Now, ṣe mọ̀ wípé ṣé tí nǹkan bá ti wà tó bá ti ní àsáwọ̀ nú, àwọn point tí mo sọ pé mo fẹ́ kẹ́ ẹ dárò kó èrò dáadáa nìyẹn. Yorùbá nation ti lásàwọ̀ nù. Yorùbá nation ti di àsáwọ̀.
Ok, mo ti understand yín.
Yorùbá nation ń Yorùbá nation ń ṣe original as you, as me and you thinking before.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Mo ti understand yín bẹ́ẹ̀.
Kì í kò ṣe bẹ́ẹ̀ mọ́. Ó pẹ́ káwọn èèyàn tó mọ̀ pé wọ́n ń lo Yorùbá nation fún politics ni. Ó pẹ́. Ẹgẹ́ mi sìn, ẹ wo iye ẹ̀mí tó ti kú, ẹ wo iye àwọn èèyàn tó ti lọ. Tí ò bá sí pé orí ló yọ bàbá Májàsọ́lá, orí ló yọ ọ́ lénìí. Ẹ̀já dìde fún ẹ̀já dìde ìṣẹ́jú kan fún Fálágbáfá kọ́ni wa tó lọ la máa sọ. Ṣẹgẹ́ mi sìn, So ohun tó bá dẹ̀ ti ní, tó bá ti ní àsáwọ̀ bẹ́ẹ̀ yẹn, téèyàn bá ní good point tó wá lọ ń gbé sínú ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ máa kò ní wà meaningful mọ́. So mo sọ pé ẹ bá fẹ́ sọ, ẹ lè pè ní nǹkan míì.
Tẹ́ mọ̀ pé Hello sir.
Ẹgẹ́ mi sìn.
Hello sir. Èmi ò sí nípa Yorùbá Nation àbí òsè Yorùbá Nation, mi ò sí ní platform anybody, ṣùgbọ́n mo rí bí mo rí ọ̀rọ̀ yẹn bígbà tí bá ti lè gbára wálẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn nìyẹn, àwọn ọba wa ló máa síwájú, but mi ò morúkọ tí wọ́n fẹ́ pè mọ́.
Yes sir.
Ṣùgbọ́n báwo làwọn ọmọ Yorùbá fẹ́ dá dúró tá a fi ní máa jìyà lọ? Tá a fi ní máa jìyà lọ ní sọ̀rọ̀ tèmi.
Èmi ń já yín tán.
Mi ò mọ̀ ń pa Yorùbá Nation, mi ò sí ní platform ẹnìkankan, mi ò mẹ́ni kan nù wọn tó ń dá dúró.
Èmi ń já yín tán. Èmi ń já yín tán
Ṣùgbọ́n ṣe é rí ọ̀nà tá a fi lè dá dúró?
Èmi ń já yín tán pé
Ọ̀nà tá a fi lè dá dúró ni mo sọ yẹn. Àwọn ọba wa ló máa síwájú. Ọba tó bá ti wá lóhùn ògbà kó máa lọ, ká dá dúró, káwọn ọmọ Yorùbá dá dúró. Ìyẹn tó bá wù wọ́n ká sọ, ká dá dúró. Ọ̀nà tá a fi lè gbà dúró ó ní ojoojúmọ́ làwọn ọmọ Fúlàní ń pa wá, àwọn ọba wa dẹ̀ ń wòran. Èmi ò mọ orúkọ tó fẹ́ sọ o, ṣùgbọ́n bá a ṣe fẹ́ dá dúró gangan ó ní sọ̀rọ̀ mi. Ẹ bá fẹ́ kú kó kú.
Níbo la já sí? Níbo la já sí káàsì?
Ẹ níbo la já sí? Jọ, jẹ́ kí n sọ̀rọ̀ because èmi náà ti dúró, ó pẹ́ tí mo ti dúró sí ìbáyìí. Ẹ jẹ́ kí n sọ kíní kan.
One of nation.
Yeah. Ṣé ẹ rí mọ̀ pé nǹkan tó wà ń bẹ̀ ni pé wọ́n ní èrò kì í borí kó sá wọnú. There was a time mo fẹ́ pa ìtàn kékeré kan ni.
Àtọ́.
Mo rántí ìgbà tá a wà ní Madrid, tá a dá Nigerian Student and Student Association lẹ̀. Ó wá happen pé boy kan ó wá àwọn tó wá gba asylum ń bẹ̀, ọmọ Nàìjíríà ni wọ́n bọ̀ tí mi ò ní dárúkọ state tó ti wá. So wọ́n wá gba asylum kan, wá kú síta lára wọn, òtútù ló pa ní Madrid. So àwa lọ sí Nigeria Embassy, a ní kán fún wa lówó, kan help wa láti sin òkú bọ́ yẹn ká bí gbogbo ẹ̀. Nígbà tá a dáwó, ẹnìkan wá dáhùn, èmi gan ló attack yẹn. Ó ní, "Mr. Fuye," ó ní, "you are no more in the university." Ó ní kíní kan, "You are not a student." Mo ní wá, mo ní, that is stupid talk. Ó ní, "Do you mean I'm stupid?" Mo ní, "Yes." Mo ní, "You are stupid." Láti sọ fún mi pé mo ti bá show the passport mi, student ló wà nínú ẹ̀ tí mo gbé wá sí lóye. So o lè take me out pé I'm no more a student. So because of that, àwa change orúkọ Nigerian Student Association, àwa change ẹ̀ sí Nigerian National Association. Àwa change ẹ̀ sí olórúkọ tó tẹ̀ sí jáde nìyẹn. Ṣé rí ọ̀rọ̀ nípa Yorùbá Nation, Yorùbá Nation, nígbà tí àwọn Scottish fẹ́ lọ ń bìbà yẹn tán béèrè fún referendum, Scottish náà fi síbẹ̀ because the Scottish country ló fẹ́ lọ ń gbà yẹn. Nígbà tí Barcelona fẹ́ kúrò ní tán fẹ́ tán agitate pé wọ́n fẹ́ kúrò ní gbà yẹn, èrò ọba wọn láti sọ pé the Barcelona, Catalonia, pé wọ́n fẹ́ kúrò nínú Spain, èrò ńlá ti bà wá láti pè wá ní Yorùbá Nation. Nation yẹn we are talking about kò mí pé báyà àwọn agitators ẹ gan lẹ máa sọ pé ká má sí nínú Yorùbá Nation. A kàn lè máa gbé gbogbo ẹ̀, ká máa gbé wọlé bẹ̀rẹ̀ pé àwọn kan fi ṣe politics náà, pé and discourage ara wa ní Yorùbá Nation. Sí, I'm a still member of the Yorùbá Nation. I'm at my 80s. Mo máa ń sọ, kì í ṣe pé bóyá mo fẹ́ joyè nínú ẹ̀ pé kí ni ká ṣe ni, but mo mọ̀ pé téèyàn bá ti tá bá ti ń discourage ara wa, ẹ má lọ síbẹ̀, àwọn kan fi ṣe kí ni ká ṣe ni, kò sí kó lè bó ṣe lè ṣe. Èmi mo wà láyé ìgbà tí àwọn Che Guevara àti ní Bolivia tí àti Fidel Castro tán bẹ̀rẹ̀ revolution tiwọn, kò ń ṣe nǹkan tó sì náà. So bó ṣe máa rí nìyẹn. Nígbà táwọn Eritrea fẹ́ kúrò ní Ethiopia, bọ́n ṣe bẹ̀rẹ̀ síjà nìyẹn. Gbogbo wọn ló kò ń ṣe pé ẹnìkan ló máa jáde tó máa tó orúkọ kan ló máa pera yín. A lè pera orúkọ wo la fẹ́ pera wá sí? Ẹni tó bá dẹ̀ wọ́n pé ẹ pé a lè fi Yorùbá Nation ẹrù, we are not afraid. Èmi tó wà nínú Yorùbá Nation, àmójẹ́ Yorùbá Nation agitator, mi wà máa not afraid láti sọ pé ẹ pé Yorùbá Nation ni Yorùbá, that is the nation. We are a nation. Before the amalgamation, Yorùbá Nation ti wà, nation ẹ ti wà ń bẹ̀ already, and the Biafra nation ti wà ń bẹ̀, Hausa nation ti wà ń bẹ̀. So nǹkan tá a fẹ́ kúrò nínú Nàìjíríà nìyẹn. Kò ṣe pé báyà ká má sọ lórí Yorùbá Nation, we are not afraid. Orúkọ wo la máa pè then? Ṣé kí la máa, orúkọ wo la tún máa lọ sọ again? Yorùbá Nation wíwá pé gbogbo Yorùbá la ń pè ní nation. We are nation, country ni wá already. So ẹ bá pè ní Yorùbá country, Yorùbá Nation, it's always the same thing. Ẹ má máa ẹ kò yẹ ká máa blemish àwọn tó sì wà nínú agitator yẹn. Ẹ tẹ́ bá lè sọ, ẹ lọ sórí kìnìún lórí platform gbà ẹ rí Koiki bẹ́ẹ̀, ó sì sọ̀rọ̀ lánàá, ó láti kó wà ní other place náà tó yìí ń sọ̀rọ̀. Àwọn táwọn amẹ́rin náà wà, kì í ṣe pé wá, okay, we are not stupid, especially àwọn tó wà nínú Yorùbá Nation gan. Majority of us are on the diaspora. Ṣé pé kì í ṣe pé bóyá gbogbo ẹ̀ náà ọ̀fẹ́ òṣàgì lọ́gbẹ́ òtàgọ̀ rọ́fà ó dé di ọ̀pọ̀ ẹgbẹ́ ọ̀fẹ́ ló ń roni. No, gbogbo ẹ̀ náà ló need the energy, ló dẹ̀ need the money and everything. A lè máa kàn máa fi pé lábájá kan nǹkan
Bàbá Olúwa bá ń wò ó. Bàbá Olúwa bá ń wò ó. Ṣe rí àkọ́kọ́ náà, àkọ́kọ́ Níwọ̀n àgbà tí a bá ti lè jẹ́ Yorùbá nation, tá a lè jẹ́ Yorùbá country, òsì la ti ń ṣe. Ẹ dákun, tá a bá sọ ní èdè, tá a bá sọ ní orúkọ míì, ẹ dákun, èdè wo la fẹ́ máa sọ o?
That's it.
No, ẹ jẹ́ ẹ ká bèèrè lọ́wọ́ bàbá wa Ọlọ́run ló gbọ́ pé nígbà tó ń pé ká má lo Yorùbá nation yẹn.
Ó yà mí lẹ́nu.
Torí iṣẹ́ rí
Ká bèèrè pé orúkọ wo ká lò.
a ti bẹ̀rù jù.
That's it.
A ti bẹ̀rù jù.
Yorùbá mi
Ìbẹ̀rù gangan ní fìyà jẹ wá. Tá a bá fẹ́ kú, ká kú gbogbo wa. Ìbátá àti kú táwọn ọmọ Fúlàní ọmọ pa wá lójoojúmọ́ lójú wọn ni. Kí ni ìjọba rí ṣe sí? Kí làwọn ọba rí ṣe sí? Ẹ wò ó, fúnra wa làájà fúnra wa. Kò sí kí èèyàn 10 wà kó má sí ọ̀dàlẹ̀ nú wọn. Kò sí, gbogbo wo lè rí bákan náà.
Ẹ jọ, ẹ ká bèèrè lọ́wọ́ bàbá wa.
Eléyìí tó ṣe ọmọ ìyá kan náà gan, tí ìyá bá bí ọmọ márùn-ún, ọkàn wọn gbogbo òsè kí ni kò papọ̀ mọ́ra wọn.
Ẹ ká bèèrè lọ́wọ́ bàbá
Ṣé bí ọmọ ẹ̀yìn Jésù ló fi Jésù hàn?
Níbo la já Ẹ ká bèèrè lọ́wọ́ bàbá wa.
Ọmọ ẹ̀yìn Jésù ló fi Jésù hàn. Àwọn ará àtagan ò dá Jésù mọ̀ láàrin àwọn 12 tó rìn káàkiri. Ọmọ ẹ̀yìn ẹ̀ ló fi hàn àwọn èèyàn. So pé àwọn kan wá wọ́n wà lẹ́yìn tí wọ́n ṣe tán sọwọ́ rú yẹn kò nítumọ̀. Ibi tá a máa dé la máa débẹ̀. Alẹ́ ẹ̀gbọ́n tí mo sọ lẹ́ẹ̀kan ni.
Ẹ ká bèèrè lọ́wọ́ bàbá wa bóyá lórúkọ mi tó fẹ́ fún Yorùbá nation gbà ẹ̀. Bàbá wa Ọlọ́run ló gbọ́.
Ẹ àwọn náà rí i pé ẹ máa gbọ́, àwọn náà rí i pé tó ṣẹlẹ̀ síwájú yẹn kò yẹ kó lè happen ni.
Ẹni sùúrù sà, ẹni sùúrù sà, ẹni sùúrù mo làjà sí. Thank you, sir. Bàbá Ìsúnbíyì, mo kí yín sà. Bàbá tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, mo kí yín. Ohun tí ojú oníkálukú rí nínú Yorùbá nation struggling, ó ṣọ̀tọ̀tọ̀ síra wọn o. Yes, ó ṣọ̀tọ̀tọ̀ síra wọn gan o. Ọ̀tọ̀ ni pé kówó wá, ọ̀tọ̀ ni pé máa send owó ká máa fi ra màlúù, ká máa pa, ká máa ra tòmátò, ká máa sè é fún àwọn tó fẹ́ lọ ṣe agitation. Ọ̀tọ̀ ni pé kí àwọn kan, àwọn tó wà lórí field. So if tó bá fẹ́ bí àwọn ènìyàn, bí àwọn tó wà lórí field yẹn, kí lójú wọn rí ń bẹ̀. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ sójà tán rán lọ sójú ogun tó wá ń dúró de commandant pé kó sọ pé "Shoot." Gbogbo àwọn ọ̀tá sójà ló ti ń yìnbọn yìí, commandant ò sọ̀rọ̀. Àwọn tó yà gbọ́n, àwọn ọmọ ọgbọ́n nínú sójà yẹn tó wà lójú ogun yẹn, wọ́n á pa commandant yẹn. Gbọ̀ngàn tó pa commandant yẹn, gbogbo àwọn tó ti pa náà sójà wọ̀nyẹn ńkọ́? Ṣé wọ́n lè jí padà? Tá bá sọ wípé kéèyàn pé bó ṣe ń rí, tá bá pè wá fún yàn, ẹ̀rù ó bá yàn pé bó ṣe rí o, pé wá bó kọ́ rí. Ṣe rí what I'm saying? Ok, kí n tún sọ báyìí. Chief Sunday Igboho jáde, ṣé wọ́n ṣe Yorùbá nation náà gbà jáde ṣá? Chief Sunday Igboho nígbà tán jáde, ṣé Yorùbá nation náà gbà jáde? Similar thing ni níbo lajá sí ń sọ pé kán mọ́ pa wá mọ́, kán mọ́ ṣe báyìí mọ́, àwọn Fúlàní wọ́n fẹ́ gbogbo àwọn fẹ́ ṣe eléyìí, pé we should meet all our obas láti lè stop wọn. Ok, tábà dé ọ̀dọ̀ ọba àwọn ọba yẹn o, ká wá sọ pé ìwọ ọba tó bá ti fọwọ́ sí Yorùbá nation, tábà ti sọ yẹn, a ti pa moral mindset tá à ń gbé bọ̀. Ọ̀tọ̀ ní Yorùbá nation, ọ̀tọ̀ ní pé má jẹ́ kán pa wá mọ́ wa, àfẹ́ kán pa wá mọ́. It's two things different, ó yàtọ̀ síra wọn, kì í ṣe kankan náà. Mo fẹ́ gba orílẹ̀-èdè ọ̀tọ̀, mo fẹ́ ja ìjàgbéra fún ìlú mi pé àwọn tó ń pa wá yìí, àfẹ́ kán pa wá mọ́, ọ̀tọ̀. A ṣe lè máa kó méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà.
Ok, bàbá wa, èwo lẹ fẹ́ ká ṣe é sí báyìí?
Mo ń bọ̀ sà, mo ń bọ̀, mo ń bọ̀. Àwọn tó ń bá Yorùbá, hello sà, hello sà, àwọn tó ń bá Yorùbá nation ń bọ̀, wọ́n ti ń bá bọ̀ wá o, tí wọn ò sọ̀rọ̀ lórí pípa ọ̀mọ́pa o. They have their own reasons and but their main reasons are behind their mind tó jẹ́ pé wọn ò gbé síta. So wọ́n dẹ̀ ti kọ lẹ́tà sí ọ̀dọ̀ gbogbo àwọn lọ́ba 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 lọ́ba, gbogbo ọba Yorùbá, Yorùbá, ilẹ̀ Yorùbá tán jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, gbogbo náà ti kọ lẹ́tà sí kó tó di pé wọ́n ṣe wá mú kí bàbá Bánjí Akíntóyè kọ́ sọ pé yá dìde jẹ́ olórí struggle yìí. Ṣẹgẹ́ mi sìn, and God so kind, àwọn tó wà ń bẹ̀ Kì í ṣe àwọn tó wà ní London nìkan ló wà ń bẹ̀ o.
Àgbọ̀mọ́.
Ọ̀pọ̀ àwọn tó wà ń bẹ̀ tán wà Nàìjíríà, they are there, they are still alive till today,
Ẹ power tap ẹ jọ̀ọ́, ẹ power tap ẹ ká lè máa gbọ́n tí wọ́n ń sọ yẹn.
which I fortunate to know at least two of them.
Power tap ẹ.
Mo ń power tap alátẹ, mi ò dáwọ́ dúró, mo ń ta power tap.
So téèyàn bá ń sọ, tá a bá ń sọ̀rọ̀, àwọn yẹn wọ́n ń bá ètò tí wọ́n ń lọ right from beginning. Agitation náà gbé dání pé a fẹ́ dá dúró. Chief Sunday Igboho kọ̀ pé no, enough is enough, ẹ má pa àwọn èèyàn wa mi mọ́. Òun ni Chief Sunday Igboho gbé wá o. Nígbà tó dé ìkóríta kan ni Chief Sunday mú agitation mọ́.
Yes, ní gángan, yes.
Mo ń bọ̀ sà. Now, ìgbà tó Chief Sunday Igboho lọ sí ọ̀dọ̀ wọn lọ́balọ́ba, kò campaign àfẹ́dádúró níbẹ̀rẹ̀ o. Ó campaign bàbá àfẹ́ kí àwọn ní báyìí kó lọ báyìí mọ́, because ṣé mo pé kì í ṣe gbogbo aṣọ náà máa ń sá lóòrùn. Kò sí ìlú tí Fúlàní ti ń da ẹran tí ọba abẹ ò ní ẹran méjì, mẹ́ta, mẹ́wàá sínú agbo wọn. Ṣé kí má pa má parọ́ fún yín, kò sí ìlú yẹn tí Fúlàní ti ń da ẹran tí ọba abẹ tí ò ní ẹran méjì, mẹ́ta, mẹ́wàá sínú agbo wọn bẹ̀.
Yàtọ̀ sẹ́ran gan àwọn.
And that is the reason why tán fi ní àǹfààní láti máa fún ọba ẹ ní ẹran kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ọdọọdún, bẹ́ẹ̀ ló máa bá fẹ́ ṣọdún wọn, tán máa fún wọn lẹ́ran. Ẹgẹ́ mi sìn, I know of ìlú kan, kò sí Fúlàní bẹ́ẹ̀ o. Ẹ lọ, kò sí Fúlàní bẹ́ẹ̀ pínpín. Kódà ibi tó le dé, ibi tó le dé, kò sí mọ́ṣáláṣí. Ibi tí ẹ lọ fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ lọ ṣe investigation ẹ̀ dáadáa. Ìlú tí mọ́ṣáláṣí ò bá ti sí, Fúlàní ò ní bá ẹ tẹ̀dó ńbẹ̀, kò ní ẹ̀fà bá ẹ tẹ̀dó bẹ̀. So tó bá ti mọ̀ pé kò gbà ẹ òǹkọ̀tàn ni mí, researcher ni mí, eré orí olùdarí eré ni mí. A lọ ṣe fíìmù kan ní ìlú Àbújá. Ìlú Àbújá mo tẹ̀dó sí. A lọ ṣe fíìmù kan ní ìlú Àbújá ní after Pape. Ìlú yẹn jìnnà, ẹ̀bẹ̀ yẹn jìnnà gan. After Pape, kò sí mọ́ṣáláṣí kan ńbẹ̀, bẹ́ẹ̀ ni kò sí mùsùlùmí kankan bẹ̀ pé Fúlàní kan tẹ̀dó síbẹ̀. Wọ́n ń pe ìlú kan, ó wà ní under Ọ̀ṣun State, wọ́n ń pè ní Ọ̀dẹ́sanmí village. Àwa tá a bá wà nísàlẹ̀, ẹ jẹ́ á lọ ṣe investigation nínú tí mò ń sọ yìí. Mo ti make reference kan l'Àbújá ń bí, mo dẹ̀ make another reference ní ìlú ní ilẹ̀ ìsàwọ̀lẹ̀, ní ìsàlẹ̀ wa, ní ìsàlẹ̀ wa yẹn, Ọ̀ṣun State ní ìlú yẹn wà. Wọ́n pè ní Ọ̀dẹ́sanmí village. I know the king, I have the number of the king. Náà kó o sọ fún yín lákọ̀ọ́kọ́ pé a lot of kings ni mo ní àǹfààní láti máa pè, but what I'm saying, a kàn dàbí ìgbà tó sọ pé ẹ bó lẹ ṣe fẹ́ ká ṣe, à ń da ohun tó sí, ohun tá a lè ṣe tó wà, yes, a lè ṣe, à ń dà á papọ̀ mọ́ ohun tá a tí mo nígbàgbọ́ pé a ní ìkápá láti lè dá ṣe. Mo fọlọ́ bá ṣe lẹ́rìí.
Bàbá, irọ́ ni. Bàbá, irọ́ padà, irọ́ ni. A kì í ṣọmọ ẹrú, a níkápá orí ilẹ̀ wa ni.
Ọ̀dà sà.
Ẹ dá padà. A kì í ṣọmọ ẹrú, orí ilẹ̀ wa ni. Ilẹ̀ wa àjogúnbá ti wa ni. Àrà tó bá ń wà la lè fi dá. Ẹ dá padà. Ẹ ń sọ̀rọ̀ pé àwọn ọba ìkànnì wọn máa ní màálù láàrin àwọn Fúlàní. Ṣé àwọn ọba yẹn, ṣé ìkànnì wọn ló jáde nu wọn tó sọ pé òun ní màálù pẹ̀lú Fúlàní? Bàbá, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
And that is the reason why they are not supported you.
Bó ṣe mọ sọ náà la mọ̀ gbọ́. Gbogbo akọ́lọ́ máa lè gbogbo akọ́ ni àtọ̀hún rìn wá, gbogbo akọ́ làdá máa dùn bí ìṣàkì. Ìyá àti bàbá mi, òbí àtakọ Yorùbá pọ́nbélé ni wọ́n, kò ń ṣàdàmọ̀dù. Ẹ máa dàpọ̀ nítorí pé ìbẹ̀rù àtọmọ àlè tó pọ̀ láàrin Yorùbá ni ò jẹ́ kí Yorùbá tí gbé pọ́ńdó jáde. Yorùbá ní àwọn jagun wẹ̀ tiẹ̀, àwọn ja ogun awúyaya, wọ́n ti bí yín gbà yẹn ni. Àwọn Yorùbá tó ń jà ń gbà yẹn, wọn ò mọ ẹ̀tọ́ tó fi jà ni. Ẹ mọ̀ máa ṣé tí rí kátàkátà kátàkátà, ó ti pọ̀ jù bí ìlú àkàtà bọ̀. Tí yà bá jẹ ẹni tó yẹ kí yà jẹ, wọn á mọ ẹ̀tọ́ láti gbèjà ara wọn. Tí yà bá débi tó yẹ kó dé, wọn kì í sọ fọmọ ẹrú ipò ojú òun rọ̀. Ẹ ti gbọ́ àwọn ọba tẹ́ ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀ ọba tó wà nílẹ̀ Yorùbá lọ́mọ̀tán lẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń gbé sínú lọ sùn bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ ní fẹ́ gbà wálẹ̀. Nǹkan táwọn ọba ń retí ni pé ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin lẹ máa jàjà yìí, àwa máa padà wá bá yín lẹ́yìn ni. Àwọn ò lè gbá wájú nítorí arúgbó ni wọ́n. Ẹnu wọn dẹ̀ ti kò tó ọ̀rọ̀.
Ọlọ́run ló gbọ́n.
Ẹnu wọn dẹ̀
Ọlọ́run ló gbọ́n.
Mo wà pẹ̀lú bàbá.
ẹnu wọn dẹ̀ ti kò tó ọ̀rọ̀.
TJ, Ǹjẹ́ mọ̀ pé Ọlọ́run ló gbọ́n? Ǹjẹ́ mọ̀ pé tí àwọn aráàlú bá sọ fún ọba pé níjọ́ tí Fúlàní bá tún pa ẹ̀kan nú àwọn náà lù yìí làwọn ó pa ẹ́, kò lè sẹ́.
Kí lẹ̀ sọ yìí, bàbá? Tí gbogbo aráàlú, bàbá, ẹni sùúrù, ẹ jẹ́ ká ṣàkàyé ọ̀rọ̀ yìí.
Fúlàní ẹ̀kan ò lè pa ẹnìkan bẹ́ẹ̀ mọ́.
Àwọn obìnrin tó lórúkọ Bàbá, ẹni sùúrù, ẹni sùúrù, bàbá, ẹni sùúrù.
Ṣẹ́rí ohun tí mò ń sọ fún yín nìyẹn sẹ́ẹ̀. Ṣẹ́rí eléyìí tẹ́ sọ yìí, ó possible.
Àwọn obìnrin tó lórúkọ nílẹ̀ Yorùbá tó lórúkọ Ẹfúnṣetán Aníwúrà, bó ṣe jẹ́ pé òun náà wà lára tó ṣòwò ẹni sùúrù, bàbá, ẹni sùúrù jọ.
Níbo la já sí? Eléyìí tẹ́ sọ yìí, ó possible. Ṣùgbọ́n ìkejì tẹ́ ẹ dà papọ̀ mọ́ yẹn, tẹ́ ẹ bá ti fi kún.
Ẹni ẹ̀ ṣe fíìmù Àdàmọ̀dún ní fíìmù.
Hello. Hello, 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 hello.
Ẹni ẹ̀ ṣe fíìmù Àdàmọ̀dún ní fíìmù sítórì wa ò lè fi kọ́ dáadáa.
Hello. TJ.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ kàwá jáde ẹlẹ́ṣù ò dáa.
TJ. TJ. Hello, TJ. So mo lórí platform yìí, a máa ń advice ara wa ni.
Ẹ máa sọ̀rọ̀.
Tí o bá sọ̀rọ̀ gidi, ìwọ náà máa wá abẹ́ comment section fúnra rẹ. Tó bá ti sọ̀rọ̀ tí ó wà òkè, abẹ́ comment section wa ti mọ̀. Àwọn tó ń wò wá pọ̀, àwa mẹ́jọ, àwa mẹ́sàn-án péré la wà ń bí. Àwọn tó ń wò wá pọ̀ gan. Àní ìbẹ̀rù ló ń fún wa ń sọ̀rọ̀. Tí ọmọ ìlú bá lọ bá kábíyèsí, ẹni kábíyèsí nílẹ̀ Yorùbá yìí, tí àwọn ọmọ ìlú bá jáde wípé, "Hello kábíyèsí, níjọ́ tí Fúlàní bá tó pa wá nù ìlú yìí, á pàwọ́ náà," ẹ rí i pé ogun kábíyèsí yẹn ní nọ́mbà Fúlàní tó wà nílùú wọn lọ́wọ́.
Nígbà tí Àwọn obìnrin tó gbójú tó gbóyà ní ìjọsìn.
Àwọn ọmọ Fúlàní fi ìbọn, wọ́n fi ìbọn lé wa káàkiri ní oko wa. Àwọn ọba kò lè sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń lo oko wọ́n sá sẹ́yìn ìgbà tó bò wí nǹkan kan. Ẹ̀yìn ẹlẹ́gẹ́ pa ọba àdúgbò wò lórí ọ̀rọ̀ tí mo sọ yìí.
Wọn ò lè sọ̀rọ̀
Ẹ rí i pé gbogbo ọba yòókù wọ́n fúnra wọn ní brain. Ẹ wò ó, mo ti mọ tó ń dà mo ti mọ tó ń dààmú wa.
Ó ti di ìjà ọ̀dọ́. Ọ̀dọ́ ló máa jà.
Ìró ọkàn wa ni pé bóyá adé tán gbé sórí àbí kí gbogbo wọn pasán.
Ẹ gbàgbé.
Àwọn Fúlàní pa wá lójoojúmọ́. Àwọn Fúlàní pa wá lójoojúmọ́. Àwọn ọbọ̀ orí kankan ṣe sí àbí kò tẹ gbogbo àpèrè wọn ló máa jóná mọ́ wọn lórí. Ẹ wò ó, èmi tẹ̀ ti fẹ́, mo ti fẹ́ di program mi torí àtàgọ́ 10 mo ti wà ń bẹ̀. Ẹ wò ó, mo ti wá bẹ̀rẹ̀ lórí program yẹn gan báyìí báyìí tí wọ́n fi mọ̀.
Ẹ ṣeun gan ni bàbá.
Mo mọ̀ pé kan náà wọ́n á gbọ́dọ̀ wá gbé mi torí mo fẹ́ pariwo wọn ta ni.
Orí àpèrè yẹn, ẹni tó bá jókòó sórí àpèrè yẹn tó bá ṣe dáadáa, òun la mọ̀ pọ̀ bá wa ni.
Ẹ kẹ́ntì ó kú òkú kúkú, kẹ́ntì ó kú òmọ́ kú. Tó bá ti mú tí Fúlàní wọn ká wa mọ́ tí ń pa wá, á má pa kú náà ni.
Every 16 1960 Nàìjíríà ò tí máa jẹ́ Nàìjíríà.
Ká má wọlé dá wa láàmú. Ẹ wò ó, ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin aráalé.
Nàìjíríà ò tí máa jẹ́ Nàìjíríà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Láwùjalẹ̀ ti jọba, ṣáwùjalẹ̀ ni.
Tó bá tún di ọ̀la, Ẹ wò, ẹ má bínú.
Kò mọ́ sórí ilẹ̀ Yorùbá ni.
Ọlọ́run ló gbọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí tí n bá ti rí àgbàlagbà tó ní làákàyè, inú mi máa ń dùn ní. Kódà tí n bá ti rí yín, ó máa wù mí kí n gbé yín wọlé ni. Tó bá tó dàda láago 9, màá tún bẹ̀rẹ̀.
Ẹ ṣeun gan ni jàre.
Gbẹ̀gọ̀ wà ní tẹ̀yìn lẹ́yìn wọn. Ẹ rí i pé àdùn àwọn ọba láti gbára wálẹ̀. Ọba tó bá ti wá lòun ò gbà táwọn màálù ẹ̀ ń sọ, kó máa lọ, kó máa lọ, torí èmi ò rí ọba tí ò ní nọ́mbà Fúlàní tó ń gbé ní sọ̀rọ̀ à ń dín ẹ̀ lọ́wọ́, tí Fúlàní ó sì wá fi ìbọn pa ọmọ ìlú ẹ̀ tán ní wí kankan. Tán bá pàgbé lọ station náà láàrin 3 days, ẹ̀ ní gbọ́n kankan mọ́. But ń bọ̀ báyìí di pé bóyá ọba ìlú kan ṣe irú mistake yẹn tán lè dànù ọ̀tọ́ lágídí tán pa á, ẹ̀ rí pa àwọn ọba ìlú bòmíì gan, wọ́n ti kíni, wọ́n fúnra wọn brain. Àwa fúnra wa lágbèrè wa ń jà, ìjọba kankan kò lè gbà wá ń jà, torí bí ogun ẹ̀ ti ń rí ládùúgbò yìí, ohun gangan làwọn ìjọba fẹ́ káwọn bá gbọ́ra wáyé. Tá a bá ti gbọ́ra wáyé, báwọn ìjọba ó ṣe máa lò wá lọ́bùn lọ nìyẹn. Àwọn ọmọ aládé, àwa ń travel káàkiri. Tí wọ́n bá sọ pé ìlú wo ni kò yẹ kó máa travel kó nǹkan tirẹ̀, Nàìjíríà ni. Orí owó ni Ọlọ́run dá wa sí. Ọlọ́run máa dá wa sí orí owó ni. Àwa ń jìyà. Wọ́n wá pé Giant of Africa, àwọn àmì wa lásán lè dá Boko Haram mú. Sẹ́ẹ̀rí pé lọ́nà ń pa àwa là ń fìyà jẹra wa. Níjọ́ tá a bá ti gbà láti kú, ẹ rí i pé Nàìjíríà ló dùn jù. Níjọ́ tá a bá ti gbà láti kú, ẹ rí i pé ọmọ aládé làwa Yorùbá. Ẹ ṣé, mo dúpẹ́. Ìyókù tó ń dọ̀la. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.